Ló bá ṣe fine tó dé, àwọn kan wà.
Wọ́n máa sáré rush ẹ.
Káì, bó ṣe dé, ọmọ welcome ẹ, wọ́n máa ṣe dáadáa sí ẹ, wọ́n fi two scene fún ẹ, fún ẹ four scene. Wọ́n náà mọ̀ ọ́nà àbúrò ilé tó ń ṣe fíìmù o. Olùmọ̀ ẹ pé wọn ò ṣe lásán.
Máa fúnra.
Táwọn náà bá ní oyè pátá, tó bá mọ̀ pé ìfẹ́ máa gba four scene, six scene, seven scene, 10 scene lọ, ó máa yẹ o. Ara wájú yín náà yẹ o. Gbogbo nǹkan tó wà nílé ayé gangan níta ló wà nínú industry wa. Múra 419.
Kó yàn múra 419.
Ẹ pé ó máa bá wọn pàdé ńbẹ̀. 419 wà nínú industry wa tọ́jú lórúkọ.
Tọ́jú lórúkọ.
Ẹ.
Let the story swing. African ladies, African ladies.
Ẹ̀gbọ́n mi o, ẹ̀gbọ́n mi àtàtà, ó ní question kan tó máa ń wù mí láti kọ́kọ́ béèrè lọ́wọ́ yín. Ẹ̀mí yẹn sọ pé tó bá ti rí bọ̀dá Àmùdá Èkó nínú studio báyìí, question kan, question yìí ni mo fẹ́ kó kọ́kọ́ béèrè torí àhá kò lè máa ṣé ká kí n gbé yín débẹ̀. Question yẹn bó ṣe lọ lélẹ̀, wọ́n ní ta ni Àmùdá Èkó gangan? Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ pé àwọn táwọn wà lórí screen ó yàtọ̀ sáwọn táwọn wà nílé. Gbogbo wa la mọ̀ pé Àmùdá Èkó lórí screen, ah, má tọ̀ o, àyín kò ní o, ìwọ tó bá fẹ́ trouble, wọ́n máa fún ẹ back to back. But táwa ni Àmùdá Èkó gangan gangan ní ilé táwọn èèyàn mọ̀ o? Ṣé romantic person ni yín ni? Ṣé soft person yín ni yín ni? Àbí Àmùdá Èkó orí screen yẹn náà ló tẹ̀lé yín wọ inú ilé? Èwo ni o? Ẹ bá wa yànnàná ẹ̀.
Ẹ ṣe lótú. Orúkọ mi ni Akíntúndé Yusuf, tí àwọn èèyàn mọ̀ sí Àmùdá Èkó, bàbá Èkó, ọmọ sánsán bíi owó kò ṣeé má ní. Tó bá jẹ́ pàmùdá Èkó, Àmùdá Èkó, ojú screen làmùdá Èkó Ló gbé.
ló gbé.
Ìyẹn ni bàbá Èkó. Tó bá jẹ́ Ọlátúnjí Àbọ̀lọ́rẹ̀, Àmùdá ọmọ Akíntúndé lẹ́fẹ̀ẹ́, èwo ni nínú méjèèjì?
tilé. Irú èèyàn wo ni Àmùdá àti family jẹ́?
Bíbí tó bí mi lẹ́fẹ̀ẹ́ yẹn. Bíbí rẹ̀ ni mí. Yusuf Ọlátúnjí Àbọ̀lọ́rẹ̀, èèyàn jẹ́jẹ́, èèyàn tó gentle ni. Mo kì í fa wàhálà. Ó máa le kẹ́ tó lè rí mi níbi tó ti ń fa wàhálà. Mo máa ń lọ jẹ́jẹ́ mi. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ bí àwọn kọ́kọ́ dé mi àti èèyàn kan pọ̀ rí. Tẹ bá ti ń tẹ̀lé mi tipẹ́ náà, ẹ rí pé lájọ tí mo ti ń bá kádàrá mi kiri, èèyàn kò drag mi rí. Pé mo mọ ara mi. Mo níyàwó nílé mi. Mo bí àwọn ọmọ mi nílé mi. Dẹ̀ ń gbé pẹ̀lú family mi látijọ́ tá àtijọ́ ń gbé, tí kankan ò dẹ̀ ṣẹlẹ̀ láàrin wa.
Ó dà, mo ti gbọ́ o. Tí wọ́n bá pe mummy wá nísìn, mummy as in ìyàwó yín ni o, tó bá pè wọ́n wá nísìn, tó bá bi wọ́n pé kí ni wọ́n nífẹ̀ẹ́ jù nípa ọkọ wọn táwọn èèyàn ò mọ̀, táwọn èèyàn máa sọ pé, "Ah, irọ́ ni, máa ṣeré, stop ẹ̀," kí lẹ rò bóyá ìyàwó yín máa sọ nípa yín? Torí mi ò gbàgbọ́ tẹ́ ẹ sọ pé ẹ gentle gentle party yẹn ní kò yé mi. Kí ni mummy máa sọ nípa yín?
Ó lè, ah, ní tó wà máa sọ nǹkan tí ò dá ń pa mi kò ní wà nílé mi dì sí ni.
Èmi ò sọ pé nǹkan tí ò dáa, nǹkan dáadáa tí wọ́n máa sọ pa
Mo dá náà ni ò ṣe lè kúrò nílé mi. Torí ọmọkùnrin tó ń ṣerú iṣẹ́ mi, tó ń lọ ọ̀sẹ̀ kan, tó ń lọ ọ̀sẹ̀ 2, tíyàwó ẹ̀ dẹ̀ yìí dúró, ó máa ní ìpè tó ti dà ní. Tí n bá dà, mo ń kúrò nílé oṣù kan, mo ń kúrò nílé ọ̀sẹ̀ 2, mo tún wá dà. Kí ni ìyàwó mi wá ń dúró ṣe?
Ṣe.
Àmọ́ pé ẹ̀yin náà ni ẹ sọ pé tí ó bá dúró nítorí kinní kan, á dúró nítorí kinní kan, àbí kó dúró nítorí kinní kan. Ó máa ní nǹkan tí ó ń bóyá mo ò ní lára ló ṣe wò pé ó jẹ́ n manage. Bóyá mo ń ṣẹ̀tọ́ mi ní nǹkan tó ń béèrè ló ṣe wò pé jẹ́ n manage. But tó bá jẹ́ tẹ́lẹ̀ kẹta láì kí n dúró nílé, tí wò pé tó bá jẹ́ torí yẹn nìkan ni, màá manage. Tí wọ́n mi sọ pé kò sí bóyá lè sọ, mo dá náà ló máa sọ.
Ó dáa o, mummy, ẹ̀yin náà ẹ bá wa lọ sí comment section. Tẹ́ bá ń wo ọkọ yín lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa lọ sí comment section. "My husband is so caring." Tó bá yẹ pé wọ́n caring, tó bá yẹ pé wọ́n sweet, tó bá yẹ pé wọ́n love, ẹ bá wa kọ síbẹ̀. Mo ṣe pé káwọn other girls lè bá yín But káwa náà lè appreciate wọn ni lára yín ni. Ó ní mo
Tó bá ti sọ síta, ó polówó mi nìyẹn.
Ẹ̀hẹ́, inú tí náà dẹ̀ dùn.
Gbogbo àwọn èyí tó ń sá pé àwọn ọmọ líle ní ó burú, ó burú yẹn, wọ́n ráyè wọlé. Èmi náà fẹ́ kó comment.
Ah, it's okay. Ó dáa ká tó fọ̀rọ̀ tá ká tó fagùn jù á ní kàlejò tá a máa ń gbé fún àwọn guest tiwa. Ẹ rí i pé mo ti ń rojọ́ lọ rojọ́ lọ, yẹ kí n ti kọ́kọ́ gbé nǹkan àlejò wá fún bọ̀dá Àmùdá Èkó. Ẹ nǹkan àlejò mi o, ó máa ń wá ta o, ó spicy o. Ẹni bá láyà, ẹni bá lórí tó láyà, tó ní fìrìgbọ̀n ló lè tẹ̀rí sí o. Òun rèé o sà.
Ah, Kí ló dé tó yìí?
Nǹkan àlejò mi rèé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà ni à ń ṣe lálejò.
Ah, ah.
Ṣé kì í ṣí i? Ṣé kì í bá yín ṣí i?
Ilé iná agbára o.
Ó lágbára, ó ní power.
Ah, ilé ìtú yàtọ̀ o. Àti ṣe ń tàfi púpọ̀, ilé yàtọ̀.
Yes o. Ṣé kí n bá yín ṣe?
Ah, bisimilayi. Ah, àti bẹ̀rẹ̀. Ah, àwa mélòó?
Ah, ẹ̀yin nìkan náà ní bẹ́ẹ̀, ẹ̀yin nìkan lẹ bẹ́ẹ̀ lórí ìjókòó ń bíbá, ẹ̀yin nìkan náà lẹ ní.
Ah, ẹ̀yin jáde tán ni o.
Ó yá, ẹ bá mi gbé ṣíbí kan kẹ́ sọ fáwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n mọ bó ṣe rí.
Yeah.
Kí kíkọ́ tiẹ̀ mọ̀ bóyá mò ń try, kẹ́yìn náà tiẹ̀ bóyá Èmi mò ń sè.
Ẹ̀yin lẹ́ ń sè. Abájọ.
Bóyá máa tiẹ̀ rówó ọbẹ̀ gbà lọ́wọ́ yín kẹ́ tó lọ.
Ah, nígbà tí wọ́n tún fún ẹ̀yin lówó ọbẹ̀, owó kí wà? Èyí Ọlọ́run. Èyí mọ́mí ọlá, ṣé ẹ̀ ń wo ètò yìí o? Wọ́n á jẹ́lé lọ́ọ́ fi gbà yín o, lọ́ọ́ fi gbà wá o.
Mọ́mí Ọlá máa understand, wọ́n máa understand. Irọ́ ni.
Bàbá tí wàá lọ nìyẹn.
Ọbẹ̀ mi ò lè dùn títí kó dùn ju ti mọ́mí Ọlá lọ, kò possible. Bó ló ti rí lẹ́nu?
Nice.
Aha, bọ̀dá Àmùdá, ẹ wá ṣẹ̀ mi bling bling ọrùn yẹn, ẹ bá ti sọ fún mi, èmi náà bá ti kó sí WhatsApp yóò lé ní àtijọ́ kó sí WhatsApp yóò, èmi náà wọ sneakers.
Ohun tẹ̀yìn náà ló ń kéré tí yín ń ké yìí.
Ẹ ok, àwọn aráalé mi bá dà mí.
Ẹ̀yin náà ṣe dáadáa.
Mo ṣe rárá. Alright, bọ̀dá Àmùdá, ẹ bá mi káwọn ará lé, ẹ má gbàgbé omi wà lẹ́gbẹ̀ẹ́ yín o, kẹ́ máa mú mi, kẹ́ máa step down.
Ṣé àwọn máa jẹun, àwọn máa sọ̀rọ̀ náà ni?
Ah, of course, ah, chill and vibes ni o, kò lọ fà rárá.
Ah. Ah, ní table manner nìyẹn.
Àwọn ò ní tẹ́ alẹ́ kan bíbà, ẹ má bínú, sorry, but ẹ understand.
Ah, nẹ́kọ̀ọ́ bíbá Ká jáde sí everybody.
Alẹ́ kọ̀ alẹ́ Bẹ́ẹ̀ni.
Ká ṣe bó ṣe wù wá.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n á dé tó wá kàn béèrè ẹ bọ̀dá Àmùdá, bọ̀dá Èkó.
Ẹ
Ẹ ti sọ pé ká ṣe bó ṣe wù.
Ẹ ṣe bó Ẹ fílà tó ilé ìjọ.
Ẹ ti ní àfílà tó mu. Àwa náà bàjẹ́ àmọ́ àfílà tó mu. Ọ̀tọ̀ àná àfílà tó mu bisimilayi ọ̀nà àfílà tó.
Ẹ fílà tó tọ́ jáde kí wọ́n bá mi káwọn ará lé.
Ẹ̀yin ará ilé.
Yes o.
A tún ti dé as usual. Èmi ọmọ yín náà ni Akíntúndé Yusuf Ọlátúnjí Àbọ̀lọ́rẹ̀, wọ́n lé bọ́ lẹ́yìn ńlá wájú. Èkó ní Èkó, ọmọ sánsán bíi owó, ọmọ olóore tí ò ń san lóore. Kò ṣeé má ní irú méjì ò dánú ẹbí, máa ń bẹ ẹbí jẹ, ojú máa ń tán ẹbí ṣe náà. Èmi ní Olúwa ẹ̀dá gógó, máa ń dà nǹkan tó dáa. Bọ̀ tó bá gbé nǹkan tí ò dáa wá, máa dèyí tí ò dáa ti sẹ́yìn náà. Ó ti yé yín, ẹ má jẹ́ ń lọ fájú bẹ́ẹ̀ lọ. Bá ní kí n fà á, ó lè lọ já. Ẹ̀dá kó já mímì àti yín lọ́wọ́. Pé oníbàjẹ́. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Àti títí.
Yes sir. Ẹ̀yin náà ẹ káàbọ̀. Tá bá ní ká máa record orúkọ introduction yẹn, ó tó ṣe track mẹ́.
Mo sọ fún yín náà.
Ah, ah, ó pọ̀ bẹ́ẹ̀. Ẹ fílà tó ń jàre. Ẹ bọ̀dá Àmùdá Èkó. Ó wá ní àwọn questions mi, àwọn aráalé ló send ẹ̀ o, so ẹ gbọ́dọ̀ dáhùn.
Àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ gbọ́dọ̀ dáhùn dáadáa kó tẹ́ wọn lọ́rùn.
Wàhálà.
Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ tẹ́ rántí àwọn làkọjá kan tẹ́ làkọjá nígbà tẹ́ wà ní kékeré, tó jẹ́ wípé tẹ́ bá rántí wọn nísìnyìí, ó sì pẹ̀lú àwọn nǹkan tó sọ yín di ọkùnrin tẹ́ jẹ́?
Ó jẹ́ ká ṣe rántí.
Ẹ gbé wa débẹ̀ tán.
Nítorí pé ká lè máa rántí náà, Ọlọ́run ṣe máa ń jẹ́ kó ṣẹlẹ̀ sí yàn. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá kó lè di story fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó náwó lọ́wọ́, òun ni story ẹ̀ máa ń dùn.
Bẹ́ẹ̀ ni o.
Story tó lóṣì bá sọ, èpè ló máa padà gbà.
Story Story tó lóṣì bá sọ,
Tá ń béèrè, èpè ló máa padà gbà tá ń béèrè ẹjọ́ lọ́wọ́ lórí burúkú tó ti wá kúrò lójú kan náà ni. Gbà tó lówó bá parọ́, àní ah, nice one. Ìyẹn pé máa iná sọ́fà rẹ̀, ó lè máa sọ́fà o.
Bẹ́ẹ̀ni.
Bàtà bẹ̀rẹ̀ gbésí ayé wa, mo jẹ́ ọmọ líle.
Láti kékeré, àwọn tó ní mí gbìyànjú kí n rọ̀ bọ̀, ìgbà tó ní kí n rọ̀ yẹn, mo rọ̀, mo ń le sí ni. Wọ́n bí mi ní Ìsàlẹ̀kọ̀. Ìsàlẹ̀kọ̀ tó ti bí mi, a máa ń pè bẹ́ẹ̀ ní Òṣàsì. Ìyẹn lágboolé wa gangan. Ọmọ Gàṣàsì ni mí. Ibi tó bí mi sí nìyẹn. Mo lọ sí school ní Ìsàlẹ̀kọ̀. Wọ́n ń pe school yẹn ní Holy Trinity, ní Church Street ló wà. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ primary school. Àwọn ò lọ nursery school. Àwọn ò ti lọ nursery school. Primary la bẹ̀rẹ̀ straight. Holy Trinity ní primary school mi. Lọ́gbà tí mo wà primary school yẹn, ah, ìwé dàbí òkúta. Òtún ṣòkò tó dàbí àpáta pé àti fọ́ lé fún mi gan. Gbogbo nǹkan tó bá sọ ní class, tèmi bá délé mi kí n rántí ẹyọ kan bẹ́ẹ̀. Má dàbí ẹni pé mo kàn lọ wo àwọn ọmọ school, gbogbo wa kàn jókòó, tó bá lu aago break time tí gbogbo wa bọ́ taka, eré pa yẹn nìkan ni máa ń rántí. Wọ́n ṣáà tì mí tì mí, mo dẹ̀ jẹ́ ẹni tó láti ilẹ̀ mi, mo jẹ́ ẹni tó ní luck. Ẹ bá yín sọ pé ó dàbí òkúta yìí náà, tó bá àsìkò exam, ìwọ̀nba tá a bá ṣe a máa ń pass. Mo ní luck. Tó bá ní ká ta tẹ́tẹ́ ń sìn, tó bá jẹ́ pé ẹ̀dà nǹkan lẹ̀, mo ò lè mú lose. Bọ́lá ṣe dá mi, mo ní luck. Pàṣẹ bẹ́ẹ̀, a jáde primary six. Wọ́n ní ó tún yá secondary school. Wọ́n ní kí n lọ school kan l'Ékòó yẹn náà, Láfíàjì. Ibẹ̀ tá bá kúrò ní school, ó máa ń ní àwọn school tó máa ń kó wa lọ. Láfíàjì wà ní school tó kó wa lọ ńgbà yẹn. Ibẹ̀ lọ kó wa lọ. Ibẹ̀ ni wàhálà mi ti bẹ̀rẹ̀ gangan. JS1 lọ́ ti kọ́kọ́ withdraw mi ní school pé àwọn ò fẹ́ mi mọ́.
Kí ló dé?
Ẹ, èmi náà kọ́, kádàrá ni. Ẹ gbólóhùn tó ní kádàrá ló sìn mí débẹ̀ o. Èmi kọ́, kádàrá ló sìn mí débi mo bára mi. Àwọn kan fún mi withdraw ní school yẹn. Mo délé, mo mú lẹ́tà fún wọn lé. Ìyá mi káwọ́ mọ́rí. Ah! Withdraw ló gba wálé yìí. Wọ́n ná mi nínà náà ní kí withdraw padà. Wọ́n ti lé mi kúrò school yẹn. Wọ́n bá tún sáré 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 sáré. Wọ́n ní lọ school kan nídìí òru. Wọ́n pe school yẹn ní Ìdí-Àràbà. School méjì ló wà nínú compound yẹn. Community high school Ìdí Àràbà. Community high school yẹn lọ́wọ́ kọ́ ní kí n wọ̀. Mo débẹ̀, wọ́n ti gbà mí síbẹ̀, mo ti débẹ̀. Ìgbà tó di break time, bí ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ní dé school. Ọjọ́ tí mo kọ́kọ́ débẹ̀, mo ṣe bí ọmọ jẹ́jẹ́, mo lọ sí field. Bọ́ ẹ pé break time, mo jẹun, mo wọnú class padà. Ọjọ́ kejì mo ṣe ọmọ jẹ́jẹ́ náà. Àwọn tó ń kí mi, mo kí wọn, àjájọ wà. Mo ṣáà nù pé gbogbo nǹkan tí mo fi ṣe ọmọ jẹ́jẹ́ yẹn bí á lójú bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 lọ. Mo ṣeré lọ field. Èmi náà lọ wo bọ́ọ̀ normal. Bí i ọ̀làgò, ká lọ wo. Mo dẹ̀ dé field. Bí a ti ń ṣe kí ló kọ ẹ̀, ọ̀rọ̀ ta síra wọn. Àwọn mọ́là kan kọjú sí mi. Ah! Ibi tó ti bí mi. Àgọ́ o.
Lẹ bá fakọyọ.
Ní bá ní, ah, o ò lè dẹ́rù bà mí o. Ọmọ Èkó lèmi o. Kí lọmọ Èkó? Kíní kan kíní kan. O ò lè dẹ́rù bà mí sẹ́. Mo ní ṣẹ̀ṣẹ̀ wọ school yìí, o ò lè dẹ́. Ọmọ Èkó ni mí. A bá múra wa. A bá lura wa. But ó lérò lẹ́yìn, ó nà mí. Ó lọlé. Ó wà, ọ̀rọ̀ yẹn ló wà lọ́kàn mi títí tí mo fi délé pé, ah, èmi.
Ọlọ́yin ṣá.
Èmi. Àmọ́ òun nígbà o. But mi ń ro táwọn Òbí gbé, nígbà ṣẹ̀ṣẹ̀ wọ school yìí máa ní.
òbí yín. Àsọmọ líle.
Ṣáà, God so good. Bí fìdí náà ni. Ẹ mọ̀ pé téèyàn bá ti mú yàn gan, kó máa fẹ́ máa gun gàràgàrà ni. Pé etu wá ni ó ti rí mi customer. Pé etu fẹ́ fi lọ̀ mí nìyẹn. Bí mo change ẹ̀ nìyẹn o. Ẹ̀ṣẹ̀ lòun mọ̀ já ló fi lù mí. Ṣé ẹni tó dẹ̀ ti lù lẹ́ṣẹ̀ lákọ̀ọ́kọ́, ṣé máa tún bá jẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kejì ni? Bóyá tún bẹ́ẹ̀ ni ẹ gidi gàgàgàgàgà. Nǹkan mọ́kúta mo kàn gún mọ́ lórí ni. Ah, ó ti lù mí láàkọ́.
Kò gbọ́dọ̀ lu yín.
Ó tún lù mí lẹ́lẹ́kejì ni.
Ó máa látàrí, ó máa rán mi iṣẹ́ ni. A kò máa pè mí, á kọ́ lọ pè mí one class kó lọ rán mi iṣẹ́. Ó ti di kíní nìyẹn. Èmi dẹ̀ pé máa gba mi lẹ̀. Wọ́n kúta kọ̀ gúnmọ́ lórí ni gbà ó. Bọ́ wa ṣe tó di assembly nìyẹn.
Ṣé wọ́n expel yìí ṣá?
Ah, kí lẹ expect? Ẹni tó wọ school tí ó poṣù kan.
Ew.
Mo tún mú lẹ́tà lọ lé gé nìyẹn. Bí ayé ṣe tún bẹ̀rẹ̀ nìyẹn kí ah, bí wọ́n ṣe kú ọmọ ló ń pa ìta ẹ̀ báyìí. Wọ́n tún ní ìyá yẹn já ẹ mọ̀ àwọn ìyá wa, àwọn ìyá Èkó yẹn, ọmọ yàn. Bẹ́ẹ̀ tún àwọn tó mọ̀ nìyẹn kí anú máa kàwé sẹ̀, ó lè jẹ́ ability, ó máa kàwé. Bàtà tó máa ṣe nígbà tẹ́ mú mi kó nu bíbá yìí, tẹ́ tún jù mí sínú kejì, ṣé ń tajọ ní iṣu ṣé?
Ṣé kò ní pàdé yín bí?
Ó bá tún bọ́ sí kejì, nǹkan gba school ẹ mọ̀ kúrò ní community, mo tún bọ́ sí ìdí àràbà. Wọ́n tún ra aṣọ tuntun fún mi. Àwọn tó rí mi tí tún ní à, aṣọ lè kọ́ ló wọ̀ ní Ewọ́n tún lélẹ̀ bá tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà bólú ibùkún yìí bí òye fi mí lẹ̀ lọ́wọ́ nìyẹn.
àná.
Létà mo mọ̀ pé mo mọ́ là ní pé àwọn ọmọdé àbá ẹ̀mọ́ ọmọ là ń kọ́ máa stop bí o tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Èmi tá à ń sá pé ṣé wọ́n ló máa lé mi ní school? Gbogbo yẹn wá ń bóyá ń tẹ́tì mi, mo ò dá lóhùn, mò ń sá. Tó bá tásìkò ká jáde school, tí màá lọ dúró dè mí ní ẹnu gate, màá gba bòmíì, màá sá lọ, lè lọ fún fence, gbà bẹ̀ lọ. Wọ́n tún ṣèké fún pé fence mi máa ń gbà, ó tún lọ dúró bẹ̀. Ó kàn jọ́ kan kan pé wo, ó lè lé mi láyé. Wọ́n bá lé ọkọ̀ gírí, ó máa padà kọjú sí mi. Kàn kọjú sí mi pé kí ló fẹ́? Ó fẹ́ lé mi ìbàyìí náà. Àjọ máa léra wa ni o. Lélẹ̀, àjọ máa léra wa ni. Mo ò ní bẹ́ẹ̀ jàjà tá a fi ń léra wa. Ọjọ́ máa lé wa kó school yìí. Bá bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀. Báyìí tún já nìyẹn o. Àjà kó tó di pọ́ mọ̀. Ìgbà tó máa padà mọ̀, ọlá méjì, wọ́n lé wa kó school again.
Ó di kẹta.
Nídìí kẹta lẹ́yìn sọ.
Ewé ó jù bẹ́ẹ̀ lọ.
Ó lé bẹ́ẹ̀ tún lé mí yẹn náà bá tún délé. Bá tún ṣe mí fún mi nìyẹn. Nàìjíríà model. Ìyẹn wà ní ẹgbẹ́ Alákàrà police station. Mo ṣe. Káyọ̀ ní ká tó dédé o. Pé tún ṣe bẹ̀yẹn náà fún mi ni. A ṣáà tún lọ. Ilé, ó ṣáà tún kún bẹ́ẹ̀. Ìyẹn Ọlọ́run dé wá bá mi ṣe. Mo ò nílé ní tó fẹ́ bá mi jà. Mò ń lọ, mò ń lọ, mò ń lọ. Mo kà yẹn dé JS3. Àmọ́ pẹ́ bẹ́ẹ̀ yẹn mo yìí dé JS3. JS3 yẹn ni mo wá ti ń bọ̀ láti ilé. Mo ti dọmọ school ẹ̀ mọ̀. School tí wọ́n ti mọ̀ wẹ̀, mo ti ń di ní gàmbẹ́. Mo ti dọmọ school. Mo ti ń wọ slippers. Tẹ́lẹ̀ mi múra dáadáa mọ́, mo ti múra area boys. Dunlop ni máa ń wọ̀ lọ school. Màá dẹ̀ gbé báàgì mi. Mo yẹ ń bọ́lẹ̀. Ìgbà yẹn dẹ̀ kẹ́ tó wá fún mi lówó, máa ń tọ́jú owó mi. Mi ń wọ, mi sanwó mọ́tò. Mo lu ẹ̀ lọ máa, mo lu ẹ̀ nígbà tí mo ń sọ yìí. Mo lu ẹ̀. Ó yẹ kẹ́yìn náà bá mo lu ẹ̀.
Àbámọ̀lù ẹ̀.
Ẹ bá mo lu ẹ̀.
Àbámọ̀lù àwa gan wọ mọ̀lù ẹ̀.
Ẹ wọ mo lu ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà bíbá ilẹ̀ ń gbé náà, mo lu ẹ̀ ìgbà tó yá. Àwọn mo lu ẹ̀.
Àwọn ò ṣe nepo baby, àbámọ̀lù àwọn mọ̀lù ẹ̀.
Mo lu ẹ̀ ní máa ń wọ̀, máa ń gan lẹ́yìn. Mo ń lọ ọjọ́ yẹn, iwájú school mi kankan. Mi kì í bọ́lẹ̀ ń bẹ̀. Máa ń jẹ́ kí mọ́tò sún mọ́ wájú. Mi mọ̀ nǹkan tó tì mí jọ yẹn. Bí mo lu ẹ̀ yẹn ṣe ń kàn, pa, mo kàn ta bọ́lẹ̀ ní iwájú school gangan. Pa, pa tí máa ká. Àwọn tí wọ́n bá ta bọ́lẹ̀, ẹsẹ̀ mi máa ta síwájú, ẹsẹ̀ méjì máa padà sẹ́yìn ló máa fi dúró. Tí máa ká pa, pa tí máa dúró sẹ́yìn, tí máa dúró dáadáa báyìí. Ìbọn sọ́wọ́ tíṣà. Tíṣà yẹn ló burú jù ní school yẹn. As at that time, la máa ń pè ní "I will be back." Tó bá nà ẹ́ tán, a sọ pé "I will be back."
I'll be back. I'll be
Pé jẹ́ kó rí ẹ pé mo ṣì ń padà bọ̀. Ní kó sí lọ́wọ́ báyìí. Mo bu ojú ẹ̀ báyìí, mo ní ah! Mo tún wọ kíní ilé ní Ọlọ́run. Ó dẹ̀ mú mi bẹ́ẹ̀. Ó dá assembly. Pé mú mi dá assembly, tó ti rojọ́ tán, tó ti sọ̀rọ̀. Wọ́n kàn sọ gbogbo nǹkan tí mo ṣe. Bọ́ ṣe sọ tán. Next thing tí principal dẹ̀ máa bi lọ́wọ́ mi. "Where are you from?" Instead of kí n dẹ̀ sọ pé Lagos Island. Mo ní Èkó. What do you mean? Èkó. Èkó. Èkó Dùmọ̀tà.
Èkó náà la wà.
Wọ́n ní ẹ, Èkó bíi ti báwo, Èkó, Èkó Dùmọ̀tà. Ọkàn mi ò sọ fún mi pé Lagos Island.
Lagos Island.
Èkó Dùmọ̀tà ni mò ń tẹnu mọ́. Ọ̀rẹ́ ti yé wa. Dájú, ìwọ kàn wá school yìí ni.
Ò ní
Sí nǹkan kan ní orí ẹ̀ rárá. O ò ní nǹkan kan lórí.
Nǹkan ní kéèyàn kan fà mí báyìí, kéèyàn kan fà mí báyìí lójú assembly, ọ̀nà mi ṣe léṣe. Kátà ní bọ́yìí nà mí tán, wọn tún ní mú lẹ́tà yìí lọ fún ìyá yìí again, ṣé kò bá dáa?
Lẹ́yìn lílù, wọ́n tún fún yín lẹ́tà.
Wọ́n yẹ tún mú lẹ́tà yìí lé mi lọ́wọ́ ni pé kí n pè ìyá mi wá. Just so good, vice principal ló bá mi ṣe ẹ̀ǹdí àmúdẹ̀. Bí mo yẹ fún mi lẹ́tà ṣé ọ̀kì mo lọ́lé.
Ẹ wá lọ fún
Mo sáré lọ fún wọn pé mo ti pa ògidì gbà o. Ó ní ìṣèbí ẹgbẹ́ ni mo wà nígbà tó ń lù ẹ̀. Irú ọmọ tó fẹ́ jẹ́ ni ọ̀rẹ́ ìyá, ó dàbí bí ọ̀rẹ́ ìyá yìí ní àbọ̀ rẹ̀. Irú ọmọ tó fẹ́ jẹ́ ní adùn kan tí ìyá ẹ̀ ṣe fún ẹ. Ó ṣà sọ̀rọ̀ sí mi gan nínú classroom, Ọ́fíìsì ẹ̀.
ọ́fíìsì.
Ó sọ̀rọ̀ sí mi gan pé mo mọ nǹkan tí màá ṣe lọ́rọ̀ ẹ̀. Òun ò kò fi lẹ́tà mi jíṣẹ́. Ó ṣà ń bá mi yanjú ẹ̀. Mo padà sí school, mo yìí wá school. Bí yẹn ni òun ló fa Èkó Èkó tó ń pè mí. Bí tó kọ yẹn ti jáde nìyẹn. Nígbà tí mo padà sí school, ṣé àwọn ọmọ tó yẹ kí wọn ò mọ̀ mí nínú school tẹ́lẹ̀ tí mo lọ ẹja mi yàtọ̀ àwọn kíláàsì mi. Tí bá kọjá, màá kàn wá gbọ́ Èkó, Èkó, Èkó Dùmọ̀tà, Èkó Dùmọ̀tà.
Èkó.
Tèmi ti bá mi báyìí. Gbogbo ọmọ school ló ti mọ̀ pé Èkó ló ní Èkó mo ti wá.
Èkó lẹ ti wá. ọmọ Èkó ní.
Mo mọ̀ túmọ̀ Lagos Island yàtọ̀ sí Èkó.
Èkó.
Àwa wá níbì kan ní ẹ̀yìn school yẹn báyìí, bẹ́ẹ̀ a ti máa ń ta tẹ́tẹ́. Bẹ́ẹ̀ a bá ta tẹ́tẹ́, tí tíṣà bá ń bọ̀, fence yẹn a máa, a bá fò fence yẹn síta báyìí, a máa jáde sí Fádèyí. A bá jáde sí Fádèyí bẹ́ẹ̀, bá máa tọ títì yẹn, a jáde bus stop. Màá mú mọ́tò mi sá lọ lé mi. Kì í ṣe pé tíṣà kan lé wa, ọmọ á mú mi ní irọ́. But ọjọ́ kan tíṣà yẹn dé, orí kan múnú wa, bóyá mu ọjọ́ kejì, wọ́n á mú wa nínú kíláàsì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Bóyá tún mú mi again nìyẹn. Bí tíṣà ṣe rí mi nìyẹn pé you again, You are fired.
Again ló bá tán. Yéè, ó dẹlẹ́kẹrin.
Mi lọ nìyẹn o. Bí ta parí ilé ìwé sí nìyẹn. Bá a ṣe kàwé mọ́ nìyẹn. Bá a máa délé yẹn, tí máa délé mi gan. Ìyá mi kan ló tó gẹ́. Ọlọ́run ò kọ̀wé mọ́ ẹ. Mo lè wá pa, ó lè wá pa mí, wọ ní kankan ló, wọ ní kankan mo bí. Ó lọ kọ́ṣẹ́ ni. Ó máa kọ́ṣẹ́, mo mọ̀ ní school. Gbogbo period of ní máa kọ́ṣẹ́ tó yìn wá bí wọ́n máa fi mí sí. Èmi ti mú tajérò. Èbúté-Èrò ni ṣọ́ọ̀bù mọ́ mi. Wọ́n máa ń já tírélà àti sìgá ń bẹ̀. Àwọn sìgá onífàyàwọ́. Wọ́n máa ń já sìgá ń bẹ̀. Ní ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣalábàárù nìyẹn. Èmi ní mo like owó láti kékeré mi. Gbogbo tó bá wà lójú mi máa ń ràn mọ́. Nǹkan dẹ̀ ṣe nǹkan tí ò dá láti ilẹ̀ mi. Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ fi sí mi lọ́kàn. Kò ń ṣe pé mo rìn síbẹ̀. Bí ọ̀rọ̀ tí àwọn òbí mi ń sọ sí mi létí nípa olè, nípa kò jẹ́ kí olè yẹn wá sórí mi.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọmọ líle tó.
Bẹ́ẹ̀ mo jọmọ líle tó, mo ò jalè, mo mu gbó, mo mu sìgá. Gbogbo ìgbà yẹn gan mi mu tí mo ń ṣe fún, mo kàn believe pé mo burú. Búburú mi ni pé o ò lè lù mí, mi fẹ́ mọ bóyá tó, o ò lè lù mí o. Tó bá máa lù mí, àá máa padà là wá ní o. Torí ẹ̀jẹ̀ lè máa jáde lára mi, òyìnbó máa bá ẹ fà á. Mi kàn ní lọ́kàn láti kékeré mi. Mo jọmọ líle sí. Mi ì dẹ̀ mọ irú ìjà náà tó ń jà tí mo mọ̀ jà. Ẹ fọ̀rọ̀ ẹrin lẹ̀.
Ẹ ń jà taekwondo bẹ́ẹ̀ ṣe.
Mo sí ìjà tó mọ̀ jà láyé tí mo lè bá ẹ jà. Tó bá wá Chinese wá bá mi.
Kung fu.
Mo fi time mi lẹ̀ láti kẹ́ṣẹ̀ẹ́ púpọ̀. Ẹ mo mọ̀ gó fọ́.
So téèyàn kan bá ṣẹ̀ mí nísìnyí, máa pe bọ̀dá Èkó.
Ẹ, nígbà yẹn.
Nígbà yẹn.
Ẹ bá pè mí nísìnyí, bí ẹ pè mí pé kí wá ṣe fíìmù. Bí ẹ pè mí fún fíìmù àbí ẹ pè mí pé interview kan wà o tí mo fẹ́ gbowó.
Ok. Ọlọ́run ti yọ̀rọ̀ ọjà kúrò.
Ọlọ́run ti yọ ìyẹn kó tó dì sí nǹkan, Ọlọ́run ti yọ yẹn
Ẹ ó yá, mò ń gbádùn yín lọ.
Ó ti yé pé èmi dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá wọn já sìgá. Mò ń mú tọ́rọ́ kọ́bọ̀ wọlé. Owó yẹn ò tọ́jú. Ìyá ẹ̀ ń wò mí ràn gbé. Ìbá ti ẹni tá ní kọ́ lọ bá sọ̀rọ̀, tá ti bá sọ̀rọ̀ ọjọ́ yẹn ló ń lọ kọ́ṣẹ́. Èmi mo kó bá a. Bí mọ́tò yìí ṣe wọlé púpọ̀ níjọ́ kan nìyẹn. Àwa pawó yẹn. Wọ́n kó owó tó pín fún mi pọ̀. Ah! Àwẹ̀ ló ń bọ̀ yìí. Ìyá tó ṣe wàhálà látijọ́ yìí kó lè mọ̀ pé mo serious. Pé owó ni ó wà lọ́kàn mi ni, kò ń ṣe pé bóyá Mo ò fẹ́ ká pé owó ló wà lọ́kàn mi ni o, fẹ́ náwó ni o. Jẹ́ ìra nǹkan àwẹ̀, nǹkan mówó yẹn, mi kàn pín méjì, nǹkan lọ ra provision, Milo, milk, nǹkan tó máa fi ń gbàwẹ̀, rice, nǹkan ra gbogbo ẹ̀. Nǹkan wọlé ni, nǹkan gbé síwájú grandma mi pé, "Màmá, nǹkan tá a fi ṣàwẹ̀, nǹkan àwẹ̀ yín rèé o." Ta ló ní o gbé fún mi? Ẹ̀rọ̀kùnrin gbé fún yèmí ni o. Ọjà wọn Alhaji Àwòrò, ọjà wọn àjẹ́ Ọlọ́run Tóyìn, àwọn onífàwọ̀ gbà yẹn ṣá, ó wọlé o. Àwọn àdè lájà ogbó tírélà ẹ̀ gbà tó bá pínwó owó tó kún fún mi. Wọ́n gbé kí n máa lọ́nà kùnà pé tẹ̀ kọ́kọ́ ra nǹkan àwẹ̀ wá fẹ́yìn náà. Kọ́ọ̀pù tí ìyá rẹ̀ fi mú tó wà lọ́wọ́ ẹ̀, ó sọ mọ́ mi lójú níwájú orí bẹ́ẹ̀.
Kí ló dé?
Ó bu ẹkún bẹ́ẹ̀, ó gbé èpè tẹ̀lé bẹ́ẹ̀.
Ah.
Ṣé nǹkan tí mo ní ò dáa ni? Nǹkan tí mo ní ò dáa ni? Aláìní tìjú, olùsí, ó máa sọ mí lórúkọ burúkú. Ní ò kàwé, ò dá alábàárù. Ṣé o mọ̀ túmọ̀ iṣẹ́ tó lọ ṣe ni? Alábàárù, mo bá wọn já sìgá, ìbọn ọmọ tó bí rè, wọ́n á ṣe alábàárù, wọ́n á mú owó ẹ̀ oníkèmí fìkì. Àti wọ́ àtẹni tó gbà ẹ́ mọ̀ràn kò rà fún, kò ní jọ dá fún yín. Ṣé ó lè sọ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Ẹni kan dẹ̀ gbà mí mọ̀ràn bí làákàyè tèmi ṣe. Ó dẹ̀ mú gbogbo ẹ̀ gbé e jẹ́, ó dẹ̀ dá àfi wùyí.
Níta.
Ní títì nílẹ̀lẹ̀ níta ilé wa. Tó bá ti yá ẹ̀, wàá kó, wàá máa lọ jẹ́lẹ̀ kọ̀ọ̀kan láì ní tìjú. Sọ burúkú sí mi, kò ní yẹn òtẹ ìjọ yẹn, kò tẹ̀ nídìí kó lù mí. Mo ronú, màá ronú tọ́jọ́ 3. Pé, ah, ṣé òṣòwò náà làwa rí ní ayé yìí? Àbí owó náà kò ń, ah, ìgbà tó di ọjọ́ kẹta mú, kí lẹ fẹ́? Ó máa lọ kọ́ṣẹ́ ni. Ó máa lọ kọ́ṣẹ́ ni. Ẹ mú mi lọ sí ibì kan ni, a máa ń pè bẹ̀ lápọ́gùn. Lọ́dọ̀ Alhaji Yàyà. Pé kí n lọ kọ́ṣẹ́, bẹ́ẹ̀ mo ti lọ kọ́ tailor. Ìgbà tí mo ń kọ́ tailor yẹn, báyẹn náà, ó mọṣẹ́ gan, ó good gan. But, ah, Alhaji Yàyà, ó gbọdọ̀ má mọṣẹ́, wọ́n máa ń ná yàn. Wọ́n dẹ̀ mọ̀ yàn náà. Wọ́n lù mí níjọ́ kan, etí mi yà.
Ẹ sọ wípé?
Wọ́n lu etí ìyá, ó gé báyìí. Bá sunkún lọlé. Kí n tó sunkún lọlé, mo ti ń fún ọ̀gá lóhùn. Pé, ah, èmi ò kọ́ṣẹ́ mọ́ o. Ah, ṣebí iṣẹ́ náà ni wàá kọ́ ẹ̀ lù mí ṣe é ṣe, kí ni mo ṣe, ṣé mo jalè ni, ṣé mo jalè ni? Àwọn ọmọ àjọ ń kọ́ṣẹ́ sẹ́kẹ́, ah, bá lọlé. Pẹ̀lẹ́ jẹ́ mo gbé délé pẹ̀lú gbogbo ẹ̀. Èpè lọ́tún dé sí mi padà.
Ah.
Ìyá tí ń sọ ti kú lé ní kí wọ́n bá mi fọ̀hún kẹ́, kó bá mi tẹ̀sán ayẹyẹ rẹ̀. Kó yẹ káwọn abiyamọ jèrè ọmọ.
Àmín o.
Torí àwọn abiyamọ ń try. Nǹkan tó kàn jẹ́ pé tó bá tó time, kó jẹun ọmọ, age tí máa ń wà ní side wọn. Torí ẹ̀, k'Ọlọ́run ṣe dáadáa fún wa, ó dáa kí èèyàn tètè máa bímọ. Ó dáa kí èèyàn tètè máa bímọ. Èèyàn mọ ọmọdé, èèyàn mọ bí ọmọ olóríire lèèyàn bí. Kí èèyàn tètè bí, kó lè tètè jèrè ẹ̀. Gbogbo wa la ní time. Pé Alhamdulillah, mo ṣe wọn bá kò tó.
Kí wọ́n tó lọ.
Kó tó lọ, káwọn méjèèjì tó lọ.
Àwọn méjèèjì.
Àti ìyá mi àti ìyá ìyá mi. Ló máa ń dùn mí tí bá rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé, ah, kò tó nǹkan kan o. But Bàbá wà, bàbá mi wà, bàbá mi wà, bàbá mi sì wà.
Bàbá ń kọ́ sà?
Láyé sọ̀rọ̀ lánàá, èmi àti bàbá mi jọ wà. Ah, kò ń ṣe bàbá mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ pàdí yín.
Pàdí ni wá.
Okay.
Pàdí ni wá. Bàbá rárá, táwa méjì bá pàdé ní títì gan, tẹ máa ń bọ̀ lẹ́yìn, a máa kíra wa, náà fà á ń bò ló lọ, ṣé òun dá máa lọ tiẹ̀ kí máa lọ tèmi.
Nígà greeting.
Nígà tó ní gà ni. Bàbá mi òun tún ní ìnira rò. Mo bá pàdé ẹ̀ ní títì. Ah, ọmọ boy, what's up? Bó ló ti ń bọ̀? Àmúbọ́lá jẹ́, èmi náà mo lé èèyàn kan lọ́bẹ̀ ẹ̀ ní ìbọn, kò sí wàhálà. A máa sọ, a máa sọ, ó ń lọ tiẹ̀. Bàbá mi nìyẹn.
So wọ́n ṣàlè yín padà lọ sẹ́nu tailor pẹ̀lú etí yíya.
Lúlù pẹ̀lú lè padà sí ìdíṣẹ́ tailor pẹ̀lẹ́ jẹ́. Àwọn ọ̀rẹ́ mi tó ń fi mí ṣe ẹ̀gẹ́ ẹ̀, ẹni tó ń rẹ̀ máa lọ jẹ́jẹ́, àbí kó dúró ti jìyà tán.
Bọ́ eré mi pa ni àwọn èèyàn tó bá sọ fún ẹ. Bí bàbá yẹn ṣe ti fa ọyà mi yọ ni.
Ha.
Bí àmì ṣe dúró nígbà ẹ nà ẹ bá tó bá jọ mọ̀ yín ṣe máa le. But àwọn ò lé mi. Mo ń jìyà lọ́wọ́ ni mo ti jìyà tán. Ni mo ń kó pé òun lọ sọ. Wọ́n ṣe wá yá ṣe àfàbalẹ̀ jìyà ẹ̀ sìn. Mo wojú ìyá mi, mo wojú ọ̀gá pé ah, ẹ ní sórí ẹ̀ méjèèjì. Yàrá yẹn tún mú mi nà nìyẹn o. Ìgbà tó dijọ́ kejì, bí náà ṣe ń dágbé ibi iṣẹ́ ni mo yè débi iṣẹ́ mọ́ ni.
Ẹ débi iṣẹ́ mọ́.
Ah, ní èmi ti rí ìyá yẹn bẹ́ẹ̀ gbọ́n nǹkan ló bí mi pé ó fẹ́ pa mí ni. Wọ́n lù mí fọ́ létí bẹ́ẹ̀ yẹn, ó tún ní kó tún mi lù. Ìyẹn náà tún wá tún mi lù. Dáadáa apààyàn nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ́yìn bí mi. Kí n sáfẹ́yìn méjèèjì. Bá gbowó oúnjẹ ńlé, lọ jàǹkàrà ni. Ẹ̀wọ̀n tó ń pè ní jàǹkàrà.
Ah, àwa náà wá dé.
Akọ kò ń ṣe jàǹkàrà bí.
Ok, kò ṣe jàǹkàrà Lagos Island.
Jàǹkàrà Lagos Island ni ń jẹ.
Ah, ah, àwa náà.
Ẹ mọ̀ bẹ̀.
Ah, oh.
Ah, A jẹ́ pé ìgboro ilẹ̀ yìí náà.
Ìgboro ni wá, àmọ́ let's move.
Mo lè lọ sí jàǹkàrà nìyẹn. Jàǹkàrà ni mo wà látàárọ̀ dalẹ́. Bá a dé time tí máa ń dé, àkàn ẹ kúlé mà. Báwo ni iṣẹ́ lè ní? Agbóúnjẹ fún mi, màá jẹ́ màá sùn. Màá pé ń jọ́ gbogbo ohun tó lè jọ́ kan tó ní wọn. Bọ́gà ṣe ní
Kọ́ wá wò yín lé.
Wá wò mí lé nìyẹn. Dáadé mo ti pẹ́ ẹnìkan, mo sọ pé ara mi ò yá, pé lílù yẹn ni jẹ́ ká ara mi ò yá ni mo parọ́ fún yẹn. Ọ̀gá kan rán yàn ni pé kó lọ wò mí lé pé kó kí mi o. Ọlọ́run á fún mi lálàáfíà o. Pé kó wá dà pé àwọn wá wò mí. Ìgbà tó wá délé wọn bá mi, ó bá bá ìyá mi. Ó bá sọ fún mi. Wá ní àjọ wo ni ò ti wá? Ó ti tọ́sẹ̀ kan tí ò ti wá. Ah, ojoojúmọ́ ló ń kó lé o, ó ń gbowó oúnjẹ o. Bọ̀ ẹ̀yin máa wò ẹ máa lọ. Ẹ rọwọ́ mi.
Yéè.
Ṣé èmi tí mo mọ nǹkan kan, má ẹ kúlé mà. Káàbọ̀, báwo ni iṣẹ́ lè ní?
Fine.
Ní bá gbóúnjẹ fún mi.
Jẹ́.
Fi ẹ̀ dì mí mọ́lẹ̀. Ẹ mọ kọ́ ráyà yà fún yàn. Ẹ tó ti ráyà lágbàlù. Mo mọ̀. Mo ń jẹun lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n yẹn máa ń pè ẹ̀gbọ́n yẹn wà ní ìdílé wa ń gbà yẹn, ń dẹrù mọ́ tẹ́gbọ́n yẹn wá sí. Pé wọlé nìyẹn pẹ̀lú bàbá ẹ̀, bàbá wáyà. Àwọn wáyà, mi mọ̀, kò ń ṣe àwọn wáyà rẹ̀ bẹ́ẹ̀tì mọ́tò, àwọn wáyà gangan, àwọn wáyà gangan tó máa ń soná, tó máa ń rọ̀.
Ah.
Nǹkan wú ẹ̀gbọ́n yẹn pẹ̀lú wáyà mi mọ ibi tó ń lọ. Aṣọ ọ̀dọ́ mi ni.
Yéè.
Mo rí wáyà yẹn, oúnjẹ ò lọ lẹ́nu mi náà mọ̀. Ṣáà ṣọmọkùnrin. Nẹ́ẹ̀sì ni màá rọ́wọ́ yẹn lókè báyìí. Àfi wá láàrin orí mi. Yé! Ilẹ̀ mọ́ bá mi. Tí mo nǹkan tí mo ṣe skate kò tí bàtà wá bí lọ́wọ́ mi. Kí tó dún pé kí á ìkejì wá! Ìkẹta wá! Mo ti wà ńlẹ̀lẹ̀, wọ́n ti ná mi mọ́ lẹ̀lẹ̀. Bàtà ti lù mí dáadáa, ìyá mi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Níbo ló ń lọ láti bí ọ̀sẹ̀ kan tó ti ń gbowó tó ti ń kó ní, níbo ló ń lọ? Tèmi jẹ́ ti mọ̀ pé nǹkan tó fẹ́ béèrè ni. Ní àjàká ni máa ń jó, mo jẹ́wọ́ bẹ́ẹ̀. Jàǹká ni máa ń lọ, bàdà lẹ́ni máa ń wálé, kankan bí ayé tó bú ẹkún nìyẹn. Bí tó wá ti sunkún yẹn, ó wá ara wa, ó ti wá ká lára pé kí ni fẹ́ ṣe fún ọmọdé yìí? Kí ni fẹ́ ṣe fún un? Kí ni ó kàn gbé? Kí ni ọmọ tó máa fi ń lọ ta ẹ̀? Tó máa fi ń ńlá yẹn gan.
Ok, ńlá yẹn gan.
Ẹ mọ̀ pé ọmọ Ìyá èwo ni ìyá?
ìyá ọlọ.
Ńlá yẹn.
Ńlá yẹn ta.
Ni ìyá gangan. Ọmọ ọlọ́ la fi ń lọ. Ńlá yẹn gangan. Ìyá mi gbé báyìí. Kò lè ṣe mọ́ mi lórí. Mo kàn pariwo oró oró. Àwọn tó ti ń bá mi bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ ní à alájà. Tẹ bá pa ìjọba ò ní mọ̀ pé ń bá wí ni o. Lára ìyá mi ṣẹ̀ṣẹ̀ wá rọ̀. Ṣé mi ò dẹ̀ kú nǹkan?
Ẹ kò sí kankan tó ṣọpọlọ.
Àbúrò kú tí mi ti rí àbúrò kú nǹkan ṣá wà ń bẹ̀ mi. Mi lè sá mi lè ṣe nǹkan mi kan wà ń bẹ̀. Ẹ mọ̀ bí mo ṣe wọlé gan. Àárọ̀ ọjọ́ kejì ni mo jí. Mo ṣe jí, ẹ̀gbọ́n mi ló jí mi, èmi àti ẹ̀gbọ́n mi la jọ ń sùn, ẹ̀gbọ́n mi ló jí mi. Gbogbo ara ó ti lé mi, kò síbi tó lè fọwọ́ kàn lójú ara mi báyìí. Máa ta mí, gbogbo ẹ̀ ti bó. Wọ́n wá jókòó tì mí, ìyẹn ìyá mi. Èní ló máa kúrò l'Ékòó.
Ó lè pa mí. Ẹ̀ transfer mi sógùdù ni. Mi tún lọ gbógùdù nìyẹn. Gbà yẹn lára mi náà ti wá ń balẹ̀. Tí n bá pa ìyá ayọ̀ apá mi pẹ̀lú mímí ń ṣe. Báyìí máa lò gbèsè ayé mi rẹ̀, máa ti ń dàgbà. Mo wá sọ fún ìyá mi dẹ̀ ní ọ̀dọ̀ grandma mi tí pé ọ̀dọ̀ ìyá mi ni mo lọ sógùdù yẹn. Mo sọ fún ìyá mi dẹ̀ wá, ọ̀n ní ọkọ mi tó ń gbé, tó ń gbọ́dọ̀ ẹ̀, ilé ọkọ wọn ló ń gbé, bọ̀ kò ṣe daddy mi. Bọ̀ bí bàbá nìyẹn, bí bàbá nìyẹn náà jẹ́ sí mi torí mo mọ̀ dáadáa, bàbá bí bàbá mi ni, bí bàbá mi lòun náà, bí bàbá mi ni. Mo dé bẹ́ẹ̀ normal ẹni tí mo ti mọ̀ dáadáa, tí máa, wọ́n ti gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n ti gbà mí tí ọwọ́ tẹsẹ̀. Ó kàn di bí ọ̀sẹ̀ kan, mò ń sùn, mò ń jí náà ni. Èmi dẹ̀ tí kíní kan máa sùn máa jí. Máa ń dà pé mo ti, bí a mo ti da aláìsàn láti kékeré mi dí sí i. Tí n bá ní location, máa múra, máa bọ́ta. Òun ló fọ̀rọ̀ kan tí máa ń sọ nínú àwọn kíní mi tí máa ń ṣe pé oníṣẹ́ Monday, oníṣẹ́ Monday, mẹ́sẹ̀ sí títì. Ó mọ èmi lára, mo like wọn jókòó nínú ilé. Nǹkan ẹ wá, mummy, ó ti ń tó bí ọ̀sẹ̀ kan. Bí n ṣe nǹkan kan, jẹ́ sùn mí jí. Kí la fẹ́ ṣe lọ́rọ̀ mi? Kí la fẹ́ ṣe? Ah, òun náà mò ń rò. But lọ́kàn tèmi, wọ́n padà sí school ni. Ìyá ọmọ, ah, nǹkan tó ń rò nìyẹn. Alákọ̀wé ni ìyá mi. Ẹ̀gbọ́n mi kàwé, àbúrò mi kàwé. Èmi nìkan ni mo kà. Èmi nìkan ni mo bọ́ náà ṣe sọ ilé ayé mi.
Ó ṣe dáadáa.
Báyìí sọ pé wọ́n padà sí school ni o. Mo wojú wọn báyìí. Mo dákẹ́ lọ. Kí ló dé tó dákẹ́? Ah, nǹkan tó bá ti sọ náà ni. Èmi rò pé ẹ̀kọ́ ni answer. Ọ̀rọ̀ school kọ́ lè tó kàn yìí. Iṣẹ́ tí ti kọ́ tí mo ti mọ̀ yẹn. Ẹ jẹ́ n padà bẹ́ẹ̀ o.
Tailor.
Tailor tí ti kọ́ tí ti mọ̀ yẹn. Ẹ jẹ́ n lọ kọ́ o. Mo ń tí mọ̀ yẹn o. Ẹ fi school lẹ̀ o. Màá tún lọ lùyàn ṣẹ́ lọ́rùn àbí kọ́ lù mí ṣẹ́ lọ́rùn o. Ẹ jẹ́ n máa kọ́. Ẹ bí mo lọ wá tó ti fẹ́ kọ́, alájà náà ò gbọdọ̀ rí ẹ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ lè padà sékòó. Ẹ kíni kan kíni kan. Ọkàn ìyá wa lọ kán bí báyìí. Ọjà àjúwe bẹ̀rẹ̀ náà ní Ògùdù ni. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan Bọ̀dá ń tajú. Wọ́n ní máa kọ́ ń bẹ̀. Ìbẹ̀rẹ̀ sí ní kọ́ ń bẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ọmọ ọgbọ́n wọn á pé ó good. But iṣẹ́ yẹn ò strong tó tèmi. Mo dẹ̀ ti ready pé mo ti mú eléyìí níṣẹ́. Mo sọ fún wọn pé àbúrò mummy mi ni pé ẹ bá ń bẹ alájà. Mo ti ready láti padà sí Sékòó.
Sékòó.
Iṣẹ́ yẹn mo ti ready láti ṣe. Wọ́n láwọn ò gbà. Tí wọ́n fẹ́ kọ́ náà kí n máa gba Ògùdù.
Ọ̀hún yẹn. Máa lọ kọ́.
Máa lọ, kí n máa padà sí Ògùdù náà.
Ògùdù.
Pé bọ̀ mo máa padà wá gbọ́dọ̀ mi. Àwọn ò gbà mọ́. Nǹkan gbà fún wọn ni. Báyìí bẹ́ẹ̀ ìfẹ́ nìyẹn. Tèmi ti ready, ẹ má worry. Àǹtí mi yẹn náà wọ́n fún mi lówó oúnjẹ. So that àwọn á fi encourage mi. Mo gbà bí ẹ̀ẹ̀mejì. Ẹ jẹ́ máa gba weekend. Tẹ́ ẹ̀ fún mi tọ́ kọ́bọ̀ yìí kan. Ẹ máa gba weekend. Mi ti face iṣẹ́ yẹn fully.
Tailor fully.
Mo bẹ̀rẹ̀ career mi nìyẹn. Mo dẹ̀ kọ́. Mo ṣe freedom.
Ẹ ṣe freedom lẹ́nu ẹ̀.
Ah, àní gbogbo ìgbà tí mo sọ yìí, mo ti face gbèsè ayé mi fully. Nínú ìrìn àjò yẹn kan náà ṣẹlẹ̀ nínú ìrìn àjò yẹn náà nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìgbà tí mo ń lọ sí látÈkó lọ sógùdù yẹn, mo kì í sanwó mọ́tò náà o. Mo lu ẹ̀ náà ni máa ń gán o. Mo lu ẹ̀ ni mo gán dọ́kan ni mo ní máa ń jókòó sẹ́yìn pé aláì Aláì kò sówó ń bí báyìí.
Àti bọ́lẹ̀.
Wọ́n á ti dé, aláì kò sówó ń bí báyìí. Òun ni mo sọ fún wèrè kan tó ń gbọ́, aláì kò sówó ń bí báyìí, staff. Àbí staff yálà ìyá ẹ̀ wò ni ẹ, ṣé ò ya wèrè? Kí ló ṣe ẹ́? Gbogbo ayé dẹ̀kẹ̀ rí normal tí bá pè é, tí bá pera mi staff. Ó jẹ́ kó mọ̀ pé staff ni mí nítorí mo ojú mi ya wèrè gan. Àwọn fíìmù kan náà wà tẹ́ bá ń wò, tẹ́ bá wo bí ọmọ ghetto yẹn máa rí mi bẹ́ẹ̀ pé ojú mi ya wèrè gan. Tí bá pera mi staff, ó yẹ kó mọ̀ pé staff ni mí. Fọmọ ọmọ ìlú ni mí. But eléyìí ò gbà pé bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi ni. Bá bẹ̀rẹ̀ ìjà nínú mòlú ẹ̀ nìyẹn. Mo bẹ̀rẹ̀ ìjà, mo lù bólẹ̀. Gbogbo àwọn dẹ̀kẹ́ mo ti kẹ́sẹ̀. Mo lù bólẹ̀. Bí kejì ẹ ṣe ń bọ̀, bọ́ kọ̀ gbórí mi sókè, kọ̀ sẹ̀ mí gbò lẹ́nu ni. Gbáù! Eyín mi kan kan ni. Mo bẹ̀rẹ̀ sí ní tu ẹ̀jẹ̀ sí gbogbo ara ní mọ́tò lára nìyẹn. Ẹ ti jẹ gbèsè o. Ó ti yọ mí léyín o. Ó ti yọ mí léyín, mo ò ní gbàṣẹ. Ẹnìkan ló wá mú eyín ẹ̀ ò yọ. Ó kán ni. Ó kán ni.
Ṣan ẹnu, tó bá ṣan ẹnu kó wò kó kán, kó yọ ẹ, ó kán ni.
Kò yọ.
Ah, irọ́ ni bí wọn kìíní kan bí dírẹ́fà àti kọ̀ǹdọ́tọ̀ ṣe pawọ́ pọ̀.
Wọ́n wá fún yín lówó.
Wọ́n fún mi lówó pé kí n lọ tọ́jú ara mi.
Tọ̀.
Wọ́n wá já mi lẹ́ẹ̀kan sí bí mi ṣe rówó pé ah, owó rèé, ẹ máa lọ. Wọn bá pure water mi kàn ṣẹ́nu ni máa kàn ṣẹ́nu, ah, kò tó mi. Wọ́n dà pé yín wà bẹ́ẹ̀ tó tọ́. Wọ́n fún wọn lẹ́nu nǹkan kó mu kàn kó sákùn kan tí mo lu ẹ̀mí ni. Ẹ ṣé mo ní délé ni, ṣé máa gbé Costain? Bí àjọ ẹ ṣe lọ nìyẹn ṣá aṣáàkọ́ṣe àṣe freedom. Mo ṣe freedom tán, mo náà mo ṣẹ́ náà, ọmọ tí mo ń kọ́ ń ṣẹ́, Ọlọ́run fàlùbáríkà sí i, mo ní customer. Bí dájú rí customer náà láti wo pé ah, mi yóò lè tó jẹ o. Ah, ẹ mọ̀ pé mo sọ fún tẹ́lẹ̀ àtìlẹ̀ mo ti Mo fẹ́ràn owó.
Ẹ fẹ́ràn owó.
Mo ti rò pé ah, owó yìí eléyìí lè tó mi jẹ. Nǹkan tí mo nérò kọ̀, ah, jẹ́ ń ṣe nǹkan mi. Mo yẹ tuta jùmọ̀ tíátà ní ẹgbẹ́.
Ta ló mú yín wọ tíátà?
Ọ̀ mú yàn wọ, mo múra mi wọ ni.
Ẹ múra yín wọ ni.
Mo múra mi wọ ni. Ibi tí mo ti ń ṣe télọ̀ náà ni mo ti rí Murphy Àfọlábí ń gbà yẹn. Pé wá wòyàn, ó dẹ̀ ṣe wá wòyàn, mo gba opportunity rẹ̀ mi ti fẹ́ ṣe fíìmù. Ìyẹn pé nǹkan pé kan náà àwọn ọmọọṣẹ́ mi, ẹ lọ bá mi ra Five Alive mẹ́rin ni wọ́n tó wá ń jọ yẹn, bá Five Alive mẹ́rin wá. Bọ́dà, mo kí wọn, máa ń wo fíìmù yìí, mo like yín nǹkan bẹ́ẹ̀. Ẹ gbà, ẹ fi ṣe nǹkan àlejò. Pé ọ̀dà mi lóhùn dáadáa, ọjọ́ ìyá pàtó ń lọ dẹ̀ sí wọn, ṣé mo lè rí nọ́mbà yín? Èmi náà like iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ fún mi nọ́mbà nìyẹn. Wọ́n ní wá sí rehearsal ground. Mo lọ síbẹ̀, wọ́n sọ èyí tán máa ń gbà, mo sanwó bẹ́ẹ̀. Bí mi náà ṣe bẹ̀rẹ̀ tíátà nìyẹn. Láyé ìgbà yẹn.
Just like that.
Mo gba fọ́ọ̀mù, mo ṣe normal bóyá máa ń ṣe àwọn ọ̀gá, mo ṣe. Mo bẹ̀rẹ̀ tíátà nìyẹn láyé ìgbà yẹn ni.
Ṣé inú tíátà yẹn náà lẹ ti marry àbí?
Inú tíátà mo ti marry.
Inú tíátà lẹ ti marry?
Ẹ mo ti marry ìgbà tí mo ṣe tíátà. Ìgbà tí mo lọ kọ́ tíátà mo ti marry.
Okay, ẹ ti
Tailor mo ń ṣe. Mo ti marry. Bẹ̀rẹ̀ tíátà mo marry. Kí lọ kí ni age ọmọ mi? First born mi now is going to 15 years. Going to 15 years first born mi pẹ́ tó bímọ. Mo yọ ọmọ líle gan, mi ì fẹ́ bì.
Ṣé kankan náà àwọn ọmọ yìí ò dàbí? Ṣé wọn burú bíi ti yín sà?
Ah, à ń tọ́ wọn. À ń tọ́ wọn. À ń tọ́ wọn. But èmi náà bẹ̀ lọ́hùn pé ọmọ mi kó wọ́n bá dẹ̀ ní kí ló kọ ẹ̀ náà kó náà ṣáà padà ronú bí èmi ṣe ronú. Èmi padà ronú pé ọmọkùnrin ni ẹ̀ gbọ́dọ̀ jẹ́yàn láyé o, má ṣẹ̀rú ẹgbẹ́ o. Dẹ̀ gbèsè ayé mi dẹ̀ change láti bẹ̀, dẹ̀ change ayé mi.
Kódà ṣé grandma tiẹ̀ rí yín pé ẹ̀ ń ṣe tíátà kó tó dín pé wọ́n?
Wọ́n rí mi, wọ́n sọ̀rọ̀ burúkú sí mi, wọ́n ṣépè fún mi.
Nígbà tẹ̀ ẹ̀ Kí ló dé?
Gbà mí bẹ̀rẹ̀ tíátà náà. Tíátà ṣé ẹ̀ mọ iye ẹ̀ tí mo tọ́ ọmọ first born mi máa ń gbé 15 years. Mo ní ṣe tíátà kan náà, 20 something years mo ti ń ṣe tíátà.
Àwọn èèyàn mọ eléyìí o, 27
20 something years mo ti ń ṣe tíátà. Ṣé mo ń tíátà náà lẹ pè mí ni?
Wow. Kí ni grandma, kí ló dé tí grandma ṣe láwọn ò fẹ́?
Nígbà tí gbé tíátà tó ti fẹ́ gba tailor lọ́wọ́ mi tí máa fi ṣọ́ọ̀bù lẹ̀, tíátà gbà yóò dẹ̀ ṣe ti sìn.
Iṣẹ́ tailor
Nísìnyí ẹ pè mí sìn, iṣẹ́ méjì mo nílé ni mo ṣe ń kọ́ yín lójú lórí mo ti gba déètì ní tẹ́lẹ̀. Wọ́n nítorí kó má dàbí pé ẹ̀gbọ́n tó ń pè mí yẹn, kó má dàbí pé ẹ̀gbọ́n tó ń pè mí yẹn, kó má dàbí ẹni pé mo wọ́n ti sọ fún mi date kan, mo ò gbà lọ́wọ́ wọn, mo ní mo níṣẹ́, wọ́n tún fún mi date mi, kó má dàbí àbí ọ̀bọ̀ ìjọ rẹ̀ lójú ni. Mi dẹ̀ máa ń sá fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé a ní time ta lè sáré manage kí n kó mi kí n máa lọ bí tí mò ń lọ? Ọ̀dẹ̀ nìyẹn, òun mo ṣe gbà. Ìgbà tí átàsìn ti di rọrùn, tó bá pè mí sìn, ó jẹ́ jọ́ kan ni mo ní, jọ́ kan mo ní fún yín o, tó bá ti lè lò. Jọ́ méjì mo ní, jọ́ méjì mo ní, tó bá ti lè lò. But tíátà gbà yẹn, oṣù kan ni o, oṣù kan àbọ̀ ni o, o máa jókòó bẹ́ẹ̀ ni o. Nítorí kí? Nítorí wọ́n ń sìn pé mi náà tẹ̀ wá nú fíìmù yìí. Fíìmù tí mo kọ́kọ́ wà, mo kọ́kọ́ ṣe ọlọ́pàá nù kan, mo fi hàn girama mi. Òṣì orí burúkú tó fẹ́ ṣe náà rèé tó fi odidi ṣọ́ọ̀bù lẹ̀. Ẹ wo olórí burúkú, ọlọ́pàá ló ń tẹ o, ọlọ́pàá o tún sọ̀rọ̀, òun ló ń tẹ̀lé nǹkan tó ń ṣe kiri ni.
Wọn ò tún fún yín lines nínú movie yẹn.
Ọjà ẹlẹ́ẹ̀kejì, mo ọmọ sọ̀rọ̀ nù yẹn, ìyá sọ̀rọ̀ sí mi. Fíìmù mi ta tún máa ṣe, wọn ò tún fẹ́ kí n sọ̀rọ̀, mo ní ìlọ bèbè ẹgbẹ́ ẹjọ́ ẹjọ́ sọ kankan.
Ọkùnrin mi lè láti mo ọkàn ni mo kàn ń wá, mo kàn ń wá ní pé mo kì í sọ̀rọ̀, ẹjọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀. Nígbà tó máa fún mi lọ́wọ́, ọkàn ni kì í sọ ìyá wa ó dàárọ̀ o. Nǹkan tí mo tún sọ, mo tún dìde lọ ra fíìmù fún Grandma.
Grandma.
Àjọ ń wò ni, ṣé mi ti mọ ibi tí ń wà? Mo ṣe ìyá wa ó dàárọ̀, mo kọjá lọ, ìyá ò rí mi. Mo ń retí, ah, Yusuf kọ́ nìyẹn, ìyá ò sọ̀rọ̀. Yusuf kọ́ nìyẹn, ìyá ò sọ̀rọ̀. Ah, nǹkan ni, ah, alájà ṣẹ́ rí mi ni? Níbo? Mi ò rí ẹ̀. Nǹkan ní ẹ̀yìn èyí mo lọ fún ara mi ra cd ẹ̀ ń dùn mọ́ ta nǹkan ìwọ̀n ẹ̀ padà ní pé èmi nìyẹn, ìyá wa ó dàrọ̀. Ah.
Ṣé wọ́n ní?
Ṣé fíìmù lélẹ́yìí tó ṣe yìí? Ìwọ́n ló ṣe ìyá wa ó dàrọ̀. Òṣì tó fi fọmọ ṣẹlẹ̀, fi machine lẹ̀, fi ṣọ́ọ̀bù lẹ̀, òun ní tó fi ń lọ oṣù kan, ìyá wa ó dàrọ̀. Kí ló lè mú bọ̀ ń bi eléyìí? Kí ló lè mú bọ̀ ń bi eléyìí? Aṣojú èmi àti ẹ. Ó tún fẹ́ sú mi bí, ah, ṣé kí ni fẹ́ ṣe gangan báyìí? Bọ̀ ọkàn ẹ̀ kàn lé ni. Mo dúró jáde, mo ń lọ náà ni. Mo bẹ̀rẹ̀ nìyẹn. Gbà yẹn gan mo wá mú lóògùn lọ. Bá bẹ̀rẹ̀ ọ eléyìí, tó bá ń dowó fún èèyàn, máa dowó fún mi o. Tó bá ń dọ́là fún èèyàn, máa dọ́là fún mi o. Mo tẹra mọ́ nìyẹn. Nǹkan tó máa tẹra mọ́ láti gbà yẹn nìyẹn.
Grandma, wọ́n ṣàrí yín dáadáa lórí screen kó tó di pé wọ́n.
Ìyá mi ṣe kú ní last 2 years.
Grandma àbí mummy?
Grandma mi àti ìyá mi náà kú last 4, 5, 4 years àbí 5 years. Grandma mi kú last 2 years. Mi ti di nǹkan, mi ti ń ṣe ìyá ẹ̀ gbọ́ ni, mi ti ń last 5 years mi ti dògo, ògo ni mí.
Bẹ́ẹ̀ ni, ah, ọmọ tó ń sọ lọ́wọ́ tuwálé star.
Wọ́n ti rí mi, wọ́n ti mọ̀, wọ́n ti fi mí yan gan, inú wọn ti ń dùn, wọ́n ti ń pè mí family meeting. Ìyá mi ti ń sọ pé wá, ó máa tẹ̀lé mi lọ, àbí kó yọjú.
Ìyẹn yín náà.
Alhamdulillah. No.
Ṣé tẹ ṣì ń ṣiṣẹ́ télọ̀ àbí ẹ fà wọ́n mọ́ sí, àbí ẹ ti pátì tipẹ́tipẹ́?
Ìyá tí ń jẹ́ ìṣiṣẹ́ télọ̀ pọ̀ ju kí n filẹ̀ lọ. Ó pọ̀ ju kí n filẹ̀ lọ.
Ẹ ṣì ń ṣe steady.
Mo ti ń ṣe, mo ní ọ́fíìsì ní wáyà. Ó jẹ́ big shop. Jẹ́ kí machine tó wà níbẹ̀ lé ní bí alẹ́ bí àbí 15. Àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀ tó ń ṣiṣẹ́. Èmi náà dẹ̀ ní ọ́fíìsì níbẹ̀, ibẹ̀ lọ́fíìsì mi.
Ó dáa. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ẹ ti láǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn directors, àwọn producers àti àwọn marketers, ṣé lóòótọ́ ni? Wọ́n wá ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ìdá ti rí ìgbà kan rí tí èèyàn kan dá yín, bóyá lára àwọn co-actors yín tàbí lára àwọn marketer, producer àwọn yìí, ìdá ti rí ìgbà kan rí téèyàn kan dá yín?
Ah, normal thing nìyẹn nínú ìrìn àjò ayé. Èèyàn kọ́kọ́ ló máa ń dàyàn gan, èèyàn lè máa dà ẹ̀, wàá bọ́nú ẹ̀, wàá tún máa jagun lọ, èmi àtún dà ẹ̀. Normal thing ni. Mo ti gbé fíìmù fún marketer yìí tí mo rówó ẹ̀ gbàdé ni.
Ẹ rówó ẹ̀ gbà bọ̀ Wọ́n ta fíìmù yẹn dáadáa.
Dé ni. Ọ Fíìmù ta, ó lọ lọ, mi rówó gbàdé ni. Mi ìdẹ̀dì torí ẹ̀ kú. Àti pé actor tó kù production kọ̀la ló ṣe ń sọ fún wa pé, ah, mo ń lè ráyè wá o, mo ń lọ, mo ń travel, òun dẹ̀ ní lead.
Ah, wọ́n dẹ̀ ti gbowó.
Bẹ́ẹ̀ kò tí ì gbowó, but normal.
Ẹ ti cast wọn.
Àti cast, ó ti àti mọ̀ pé ó máa gbowó, àti mọ̀ pé òun ló fẹ́ ṣe lead already. Ó ti ka script àti fún script nínú fíìmù mi. Tó yẹ kó kọ̀la ló sọ fún mi pé òun ò lè wá o, pé òun travel. Life dẹ̀ ń lọ. Àti normal thing nìyẹn. Wọ́n ti disappoint, àwa náà ti disappoint èèyàn.
Èyí náà ti disappoint ẹ̀ parí.
Normal inú ayé nìyẹn. Yín òun ṣe nǹkan pé ẹ nǹkan kan kíní kan ló ṣe nǹkan tó dùn mí. Kí ló ṣe tó dùn ẹ̀? Wọ́n náà ti ṣe nǹkan tó dùn yàn. Ẹ wọ́n náà máa lè lọ́mọ ẹ, ìwọ náà mọ àlè ń ta. Tó bá wádìí, ọmọ àgbọ̀mọ ẹ jáde fún ẹ. Tó tọ́ ni, tó bá wádìí, ọmọ àgbọ̀mọ ẹ jáde fún ẹ. Ẹni tó ń tọ́mọ ẹ wà lọ́dọ̀ ẹ, ń wù ẹ lójoojúmọ́ pé à rèrè ọmọ ẹ wà lọ́wọ́ mi o.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Ẹ sọ̀rọ̀ nípa ọ̀gá Murphy Àfọlábí, olóògbé Murphy Àfọlábí. Wọ́n ní àǹfààní kó tó di pé wọ́n di olóògbé jáde láyé, wọ́n fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní opportunity láti dìde nínú industry. Ǹjẹ́ tí ẹ lè rántí kó tó di pé wọ́n papòdà, ṣé lè rántí advice, last advice àbí correction tí wọ́n fún yín tó jẹ́ wípé ẹ sì máa ń rántí ẹ̀, ẹ dẹ̀ sì dì í mú sọ́kàn dé níyì?
Jẹ́ òun mo ṣe ń lò dọ́là.
Kí ni advice náà?
Ẹni ó fún àwọn èèyàn opportunity. Òun ló fún àwọn opportunity. Ló tóun ò bá gbà wá wò ní déèyàn lé.
Ní àkọ́kọ́.
Ṣé a tẹ̀ rí advice kan tó?
Advice tó fún mi ò ju pé tó bá fẹ́ ṣe fíìmù tó jẹ́ fíìmù ẹ̀, tí ò bá sọ ẹ́ di star, jẹ́ kó gbé ẹ kúrò lójú kan. Ṣé yóò bá yé yín ṣá? Má kàn ṣe ṣá, kò sí àìmí náà dẹ̀ ṣe fíìmù ìjọba, jẹ́ kó nípa nu ayé ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá fẹ́ ya fíìmù, ya good film, jẹ́ kó nípa nu ayé ẹ̀, jẹ́ kí industry rí pé, ah, fíìmù Èkó yẹn dẹ̀ fine o, sórí ẹ̀ dẹ̀ nice o, ah, ó try, ó náwó o, jẹ́ kó rí, kó mọ̀ pé iṣẹ́ yìí ni wọ́n náà ń ṣe. Má kàn ya fíìmù tó máa ní fíìmù nílé ya àmọ́ ṣe rí. Murphy Àfọlábí yẹ kí n mọ̀ pé good film ó dáa.
Ok sir. Ẹ ṣàtúnṣe rí gbà kọ̀rí tẹ́ pé ẹ reject role kan, tẹ́ sọ wípé ẹ lè ṣe role yìí, báwo lọ ṣe máa ń fi irú role báyìí lọ yín, ẹ̀yin ò gbàgbọ́ nínú àwọn nǹkan báyìí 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 báyìí. Ṣé ó ti ṣẹlẹ̀ sí yín rí?
Ní industry?
Bẹ́ẹ̀ ni sà, tó dẹ̀ ní jẹ́ pé ẹ nídìí owó ń gbà yẹn, àmọ́ torí pé belief yín ò rọ̀ mọ́ role tó ní kẹ́ wá play yẹn, ẹ sì yarí pé ẹ play ẹsẹ̀.
Kò sí role kankan tí belief mi ò rọ̀ mọ́. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé, ṣe rí, tó bá jẹ́ good actor, gbogbo nǹkan tó bá ní kó wá ṣe ló máa ṣe, tó bá táwọn bá ti lè sanwó ẹ̀.
That's true.
Gbogbo nǹkan tó bá ní kó wá ṣe ló máa ṣe.
Ó dáa sà. Ẹ wọ́n tún wá ní kí wá béèrè lọ́wọ́ yín pé lóòótọ́ a lè rìn kórí má ṣe kí ni o, ẹ acting tó wá ti di pé gbogbo èèyàn ló fẹ́ ṣe yìí, gbogbo èèyàn ló mọ́mọ́ ẹ̀wà, mọ́mọ́ ẹ̀wà, mọ́mọ́ ẹ̀wà yìí. Ǹjẹ́ tẹ rántí ìgbà kan rí tó jẹ́ wípé ẹ almost sọ wípé ẹ ṣiṣẹ́ acting yìí mọ́ o?
Ẹ̀mí kò sí ẹni tó máa kọ́ṣẹ́ láti ilẹ̀ tí ò ní rántí ijọ́ kan, tí ò ní jókòó jọ́ kan pé, ah, mo ṣe kíní yìí mọ́, àbí tó bá jẹ́ pé kò kọ́ṣẹ́. Fíìmù lè nígbà yẹn, fíìmù ti rọ̀ ń sìn. Social media sọ fíìmù di rọ̀ ní, everybody lè ṣe fíìmù. Ẹ wo àwọn ọmọ ní TikTok, ẹgbẹ́ celebrity pọ̀ nù. Fíìmù ti rọrùn sí, o lè mú fóònù kó ṣe fíìmù, àwọn èèyàn máa bẹ́ẹ̀ wò, síbẹ̀síbẹ̀ wọn á like ẹ̀. Gbogbo àtàwọn sọ yìí, CD ni o.
Kọ́sẹ̀ tó cast
Pálí cassette tó dórí CD òun ni. Kò tó wá lè hàn nínú ẹ̀. Kò tó lè hàn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ gbọ́ nǹkan tí mo sọ pé mo ṣe kan, mo ò sọ ó, mo dẹ̀ ń fi hàn àwọn tó ní mí lé lẹ́mi náà, inú tèmi ń dùn, inú àwọn tó dẹ̀ ní mí ń bàjẹ́ pé ṣé nǹkan tó ìtorí ẹ̀ fẹ́ ba iṣẹ́ àárọ̀ ẹ̀ jẹ́ ni. Mo tún ṣe mí, mo tún sọ ìyàwó dàrọ́ ń bẹ̀bẹ̀ ṣe ìyàwó dàrọ́ ni. First movie tó ṣe fún mi, tó forúkọ mi pé mi ni producer, mi ì sọ ó láti A to Z. First movie tó sọ pé written and produced by Akintunde Yusuf, mi ì sọ ó láti A to Z. Mi ì dẹ̀ torí ẹ̀ kò ń di ẹ̀. Ojú wọn rí wọn náà ni pé ya èmi wá lọ́nbẹ̀ ńbẹ̀, alhamdulilayi. Mo ṣe nǹkan míì gbóhùn náà ni tailor ta fílẹ̀ lọ ṣe ń gbà yẹn, òun ló establish tailor yẹn padà sí. Ìjọ kan wà tá wà ní Yazan tí wọ́n á lo chain kan gbà yẹn, tiny, àwọn góòlù kékeré yẹn, tiny la máa ń pè wọ́n. Wọ́n ta ní 7,000, 6,500 then. Kẹ́lẹ́ mọ̀ ní Rehearsal ground ní chain yẹn sọnù sí. Ìjọ tó sọnù tí mo àti wà rí àwọn àtàwọn máa ń close ní bíi 8, mo ti wá chain di kan bíi 11 to 12 ní same rehearsal ground. Gbogbo ọmọ rehearsal ground ti fi mí lẹ̀, àwọn bòkú wọ sàárè àti fi mí lẹ̀ pé tó bá yá ẹ̀ wà lọ́lé, ó ti sọnù nìyẹn. Dẹ̀ jókòó rí ẹlẹ́ báyìí bí jọ́ ni mo ti fẹ́ ṣe ẹ̀rí 6,000.
Nígbà yẹn lọ.
Nígbà yẹn wọ́n sọ fọlọ́run orí ìjókòó yẹn, mo sọ pé wọ́n lọ iṣẹ́ yìí tí mo ti rí ọkàn ẹ̀ yìí tí ò clear sí mi bí wọn àdúrà bó dúró yìí, òun ló sọ ṣé nìyẹn lọ́wọ́ mi yìí o. Wọ́n lọ́hùn tó bá jẹ́ wọ́n lọ́hùn, jẹ́ kó ra in life.
plenty
Ṣe mọ iye góòlù, ṣe mọ iye góòlù tí ṣé ní tí iṣẹ́ yìí ti rà fún mi? Ṣe mọ iye góòlù tó ti rà?
Eléyìí tẹ́ tiẹ̀ gbé sọ́rùn tẹ́ customize ẹ̀, ìkan lára wọn nìyẹn náà.
Òun náà mò ń sọ ṣáà ní dúpẹ́ fọlọ́.
Ó tọ́pẹ́ dá.
Tọpẹ́ tọpẹ́. Alright sir, wọ́n ní kí tí wàá béèrè lọ́wọ́ yín wípé tí Ah, mo ti ṣàlàyé ṣẹ́yìn ṣàlàyé fún wọn lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún wọn, mo sọ pé àwọn fans àwọn tiwa náà lọ send questions sí wa.
Àwọn wo ló ní ìbéèrè
Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé tí Ọlọ́run má jẹ́ o, tó bá di ọ̀la, tí ò bá tó bá jẹ́ wípé àwọn èèyàn sọ wípé, "Ah, ta ló mọ ṣọmọ Amúdá Èkó, ṣọmọ Amúdá Èkó, ṣọmọ Amúdá Èkó?" Àwọn ò mọ, àwọn ò mọ, àwọn ò mọ o. Ọlọ́run ò ní jẹ́ o, kò ṣe ti kú, kì í ṣe tàrùn o. Bọ́ àwọn wo lẹ rò bóyá wọ́n sì máa dúró tì yín wípé Amúdá Èkó wàá lò mọ Amúdá Èkó, èèyàn báyìí lámúdá Èkó, àwa ni tí èèyàn Amúdá Èkó, àwọn wo lẹ máa darúkọ?
Kò sí ẹnìkankan tó máa dúró tó ju àwọn fans mi lọ. Tí gbogbo ayé bá deny ẹ̀, fans nìkan ni ò ní deny ẹ̀. Nítorí pé kéèyàn tó lè sọ, kéèyàn tó lè di fans yàn, inú ẹ̀jẹ̀ ni. Ìfẹ́ máa ń wá láti inú ẹ̀jẹ̀ ni. Ṣé ẹ̀ notice pé àwọn tó ń ṣe fíìmù, àyàn kan máa ń dédé agbá dédé, "Ah, mo like ẹ̀ bí." Wọ́n ń rí wa náà, wọ́n ń wò wá ní. A kì í pàdé tó ẹni tó bá pàdé fans mi ta ẹgbẹ́ mo máa ṣe pé, ah, Sunday ìjẹta mo lọ sí Ìbàdàn, mo lọ ṣe MC kan. One lady, fine girl, ó dìde wá, ó lóhùn mi lòún gbọ́, lòun ti ń wá mi kiri. Ó dì mọ́ mi, kò tó sọ tó jókòó sí pé, ah, wo láìjọ́ tóun ti ń wò mí, tóun ti like mi, òun ò rí mi rí. Ó dì mọ́ mi. Bí fans ṣe rí nìyẹn. Wọ́n ò rí wa sójú inú nǹkan tẹ́gbẹ́ dání lọ tí ń wò wá. Àwọn náà lẹ máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn ló máa sọ pé ṣó ọ máa ń jà, ṣó ya wèrè, wọ́n máa sọ̀rọ̀ sí ọmọ ẹ tó máa sọ̀rọ̀ sí o, máa sọ̀rọ̀ sí komi o.
Ṣé mumsy tiẹ̀ máa ń jealous, ìyàwó yín máa ń jealous táwọn fans obìnrin yín bá ti dé, tó bá tẹ̀ dìde, tó bá yẹ yín sí, tó bá hug yín, tó bá?
Wọ́n bí yẹn mọ́bìnrin ni, wọ́n bí mọ́ yín ni, ẹ lè máa ṣe yẹn.
Ṣé àwa níwájú owú ni?
Ẹ lè máa ṣe yẹn, wọ́n bí yẹn mọ́ yín ni.
Kí lẹ mean?
Ẹ wọ́n bí yẹn mọ́ yín ni, ẹ lè máa ṣe yẹn.
Ok, ṣàrígbà kan rí tí owó fẹ́ sáfẹ́rẹ́ lọ́wọ́ yín, kí ni tẹ wá wò pé, ah ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Àmọ́ táwọn èèyàn rò bóyá ṣebí Amúdá Èkó ni, Amúdá pọ́ǹpì, Amúdá cash money, àmọ́ lápò yẹ yìí mọ̀ pé Amúdá náà tì lápò.
Kò sí nǹkan kan.
Ṣó ṣẹlẹ̀ sí yín rí?
Ó ṣẹlẹ̀, kò ṣe ní ṣẹlẹ̀. Ọlọ́run ò dá yé lọ skate, òun làwọn ọ̀nà ẹ̀ náà ṣe níyànà. Kò sígbà tí mo bọ́ ibà máa yàtọ̀ náà bíi 15 kí tó débi.
True.
Tó bá lọ skate, kò ní ní mí lára nà tẹ́ bọ́lá ń ṣe dáyé nìyẹn. Wàá lọ, ẹ máa wo mọ́tò tẹ́ bá ń sáré lọ pé ojú ń kan yín, kò sí bójú ṣe lè kàn ìyá ẹ̀ tó tó bá dé gallop.
Wàá slow down.
Ẹ máa tẹ́ slow, ó ní fẹ́ la mọ́tò mọ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. Time máa wá tó máa dá bí time tí mo wà yìí, ìgbà ọ̀dá ni mo wà, ó dá àjọba lè help mi.
Lásìkò yìí Lọ́wọ́lọ́wọ́.
Lásìkò tẹ́ mo wà yìí, ó dá.
Ṣé mo fẹ́
Tẹ́ ẹ bá lè help mi báyìí, ẹ dá mi padà sókè. Ó dá, ìgbà ọ̀dá ni mo wà báyìí. Ó yé yín?
Ó yé mi.
Mo dẹ̀ sí mo jáde, ọmọ ọba mi bá ti rí mi títí, wàá rí pé ọmọ ọba ni mi. Ò lè ẹ fà rò láyé ẹ pé, ah, ọ̀bọ yìí broke. Àwọn tó ní mi ti jẹ́ kó yé mi láti kékeré pé ọ̀gbẹ́ni báyìí káyé rí díẹ̀ o, sí finish máa ń sọ̀rọ̀ tó lò sí ni o. Wọn ò ní ronú kó gbéra mọ́ o. Nígbà tí ó bá sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, faṣọ sára.
Ìgbà ẹni kò dán.
Máa ń rìn dọ̀tí, kó máa jẹ pákó lè jọ̀bọ̀ tí. Ó ti yé yín? Ìgbà tó bá broke ni kò wọ aṣọ tó dánú ilé ẹ̀, kò fi sára. Góòlù tó nílé tó kì í lò, fi sọ́rùn. Ó jáde dáadáa, mú dáadáa, káwọn yín pé, ah, rèrè yìí wà lè ṣe, ṣé wèrè kì í broke ni? Jáde òtí ní tú ni. Tó bá lọ gọ̀ wà lẹ broke, wọ́n wọ níkà wọ́n yà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, wọ́n á sún ẹ́ndì òní wọ́n á gbéra mọ́jà. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ìbànújẹ́ ni ìdùnnú àwọn kan náà. Ìbànújẹ́ ni ìdùnnú àwọn kan. Ìdùnnú ẹ̀ ń bá àwọn èèyàn kan nú jẹ́. O ò dẹ̀ nídìí láti jẹ́ kí ẹni tí inú ẹ̀ ń bàjẹ́ kún dùnnú ẹ̀. O ò nídìí láti kí inú ẹ̀ dùn. Inú ẹ̀ gbọ́dọ̀ máa bàjẹ́ ni, inú ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ kú ni o. Tó tọ́ ni náà. Èèyàn ṣépè fún, òun ṣàdúrà fún, èpè ẹ máa mú ẹ ṣáá ni. Ẹni tó ń ṣépè fún ẹ, rojo èpè fún lórí burúkú ẹ̀ náà, képè máa bàjá. Tó pè bá ti pọ̀ lọ́dọ̀ ẹ̀, kò ní rójú ráyè tiẹ̀ mọ́. Tó tọ́ ni. Wọ́n á ní ẹ kíní kan wọ Ọlọ́run á da fún ẹ ládùú ẹjọ́ tó wà wájú Ọlọ́run, orí ò pè.
O gbé iṣẹ́ tó yẹ kó ṣe fún rẹ̀, ó ń gbé fọ́lọ́run. Ṣé o gbé iṣẹ́ ló ń gbé fọ́lọ́run?
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. I hope you're learning something. Èmi tẹ̀ ń kẹ́kọ̀ọ́, ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ lórí ètò wa yìí. Bọ̀dá Èkó, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé.
Point of correction, ẹ má fi bọ̀dá sèkó yẹn, mo bẹ̀ ń pè ń
Èkó, ó fún yín ní headache. Àmúdá Èkó, wọ́n ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé ìjẹ́ àti rí gbà kan rí tẹ gbọ́ rumour kan nípa yín, tẹ wá wò wípé ẹyẹ èèyàn ṣé kí ló ṣe, ẹ máa calm down, kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ báyìí kọ́ lórí tí a ti rí gbà kan rí tí nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀.
Normal tí ni wọ́n máa sọ rumour lórí àwa. Ìgbà tí mo ṣí fashion house mi, àwọn blogger gbé pé mo níṣẹ́ tailor gbè mí mọ́, mo ti padà sí iṣẹ́ tailor tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi. Of recent, èèyàn kan pè mí, ó ní àwọn kan ráwọn rí fọ́tò mi, wọ́n náà kọ RIP lé lórí. Mo ní ìyá wọn, èmi ò ní, èmi ò kí ń gọ̀. Èmi tó bá ṣépè fún mi, máa ṣẹ́ púpọ̀ ni. Mo ní ìyá wọn ló máa kú, wọ́n máa kú tìrantìran. Ọmọ àyè tó máa kú máa pọ́n lé wọn gan.
Yépa.
Bó ṣe rokú sí mi yẹn, wọ́n máa kú lé wọn gan, ikú máa dàkú fáànù lé wọn. Èyí tó rò ó tó dédé gbé fọ́tò mi tó dẹ̀ kọ́lé lórí, wọ́n á kọ́ sórí gbogbo òun ẹ̀, á kọ́ sórí òun náà. Èyí ta kílẹ̀ dá lè ṣe fún ẹ tó fi rò ó pé ikú ẹ̀ ló fẹ́ fi, wọ́n fẹ́ fi ní views. Èmi ṣépè fún àwọn náà, èmi ò kú o, mo wà láàyè, mo wà láàyè o. Èyí tó dẹ̀ ní kí lórúkọ ẹ̀ náà, mi ò jáde sọ̀rọ̀ pé mo ò ṣe tíátà mọ́. Ọlọ́run ò ṣe mí lẹ́yìn tó rí inú fíìmù, ó ṣáà rí mi inú fíìmù.
Àbí.
Ẹjọ́ tó bá ìwọ ló ń rò.
Ó dá, ẹ ṣé gan sir. Ẹ wọ́n ní ká wá wò ó, tá bá ní ká máa wo industry lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan ló wà nínú industry, ọ̀pọ̀lọpọ̀ òótọ́ ọ̀rọ̀, àwọn òótọ́ kan wà nínú industry tó yẹ pé àwọn tó wà nínú industry wọn láì kan máa sọ ọ́ jáde. Ǹjẹ́ a tiẹ̀ rí ọ̀rọ̀ kan tàbí méjì tó wà nínú industry yìí táwọn èèyàn ò tí ì sọ̀rọ̀ pa, àmọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó máa nice kí wọ́n mọ̀ ń pa ẹ̀ kí wọ́n tó wọlé, kó má di wípé àwọn tẹsẹ̀ bọ́ tán, ó wá di pé kí ni gbogbo eléyìí?
Ẹ Nítorí pé kò ń ṣòótọ́ ọ̀rọ̀ ní industry ni. Ìmọ̀ràn ni. Wọ́n tó fẹ́ ṣe fíìmù, mo ò fẹ́ mọ bó ṣe gbọ́n tó. Tó bá yẹ pé fíìmù táwa ṣe ló fẹ́ wá ṣe, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó strong. Bá jọkùn, bá jọbìnrin, gbogbo nǹkan tó wà nílé ayé gangan níta ló wà nínú industry wa. Tó bá ti ń bọ̀, múra 419.
Kó yàn múra 419.
Ẹ pé ó máa bá wọn pàdé ńbẹ̀. 419 wà nínú industry wa. Tọ́jú lórúkọ.
Tọ́jú lórúkọ.
Ẹ iṣẹ́ ni láti mọ ni lọ́lẹ̀, iṣẹ́ wọn ló ti máa jẹ. Fúnra ẹ ló máa wẹ̀ lọ bá wọn, wọn ò ní pè ẹ́, ìwọ ló fẹ́ ṣe fíìmù. Wàá múra wọn dání. Alájìdó wà.
Alákìlẹ̀ pé?
Mọ̀ pé máa Yorùbá yẹn máa lẹ̀. Alájìdó, aláṣọdó,
Àwọn yẹn.
alámùdó. Ló yé yín. Ló bá ti fine tó dé, àwọn kan wà.
Wọ́n máa sáré rush ẹ̀.
Káì, ẹ ṣáà gbórin Wasiu Ayinde.
Èwo nu wọn?
Tó ṣẹ̀ ṣe. Bá lọ yún yún kó yún, sàárà ni, sàárà ni. Àwọn onísàárà wà tó fẹ́ gba sàárà. Tí wọ́n kéde wọn bá dẹ̀ ń ṣe sàárà, òun náà máa rí sàárà gbà. Bó ṣe dé, ọmọ welcome ẹ̀, wọ́n máa ṣe dáadáa sí ẹ, wọ́n fi two scene fún ẹ, fún ẹ four scene. Ìwọ tó dé lánàá tó sáré ní wàá ṣe two scene, tó tún sáré pì ẹ́ lé máa bọ̀ sí nǹkan tó sáré wàá ṣe four scene. Ọ̀nà ọmọ ọ̀nà àbúrò ilé tó ń ṣe fíìmù o, olùmọ̀ ẹ́ pé wọn ò ṣe lásán.
Máa fúnra.
Táwọn náà bá ní ó yẹ pátá yẹ o, tó bá mọ̀ pé ìfẹ́ máa gba four scene, six scene, seven scene, 10 scene lọ, ó máa yẹ o. Ara wájú yín náà yẹ o. Ìdáyìn ṣe bẹ́ẹ̀ nìkan ló ti ń yẹ pátá, wọ́n ń yẹ lọ́fíìsì náà o. Àwọn director ń yẹ o, àwọn engineer ń yẹ o, kó tó fún yàn ṣẹ́. Ẹ má rí industry kẹ́ ẹ máa dú ẹ. Industry nǹkan kan ló ti ń dóyàn, ń dóyàn ń ta náà. Gbogbo iṣẹ́ ló ti ń dóyàn. Wàá múra yẹn náà dání. Bọ̀ tó bá ní làákàyè, àfi làákàyè sí 419. Tó bá gba ẹ̀wọ̀n nígbà ẹ púpọ̀. Àfi làákàyè sí dídó, tó bá dó ẹ̀wọ̀n ní dó ẹ púpọ̀. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Ṣé ẹ kọ́lẹ̀? You guys can always go back to this video àti mú advice wọn yìí. Ó dá sà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn mú pé ṣé àti gbígbà kan rí tẹ gbọ́ rumour kan pa yín bọ́. Ibi tí mo wá ń lọ lélẹ̀ gangan gangan gangan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá rí Àmúdá Èkó ló máa ní, "Ah, Àmúdá Èkó, ẹ ṣé."
Ẹ máa pè kó nìkan bẹ́ẹ̀ ṣe ń pa Àmúdá yẹn náà dà.
Èkó Àmúdá, bọ̀dé Èkó, òkè ẹni kí n máa fi bọ̀dá Èkó.
Èkó, Èkó.
Ṣé Èkó ò tiẹ̀ kí ni Èkó máa ń, báwo lè Èkó ṣe máa ń relax? Ṣé Èkó máa ń ṣe máa ń drink ni, àbí báwo lẹ ṣe máa ń relax?
Ẹ mọ̀, ọmọkùnrin ni mí.
Of course.
Yẹ kò dẹ̀ sáré kankan bí ọkàn náà lẹ́yìn ayé yìí. Kò sẹ́ni tó ráyè kankan, kò sẹ́ni tó lọ rí. Jésù kan tó promise yín pé òun gbọ́, wọ́n á gé yín ni o. Kò lè wá mọ́ òun.
Kí lẹ sọ?
Kò lè wá mọ́ sẹ́ẹ̀. Mo ò ṣe fíìmù, kò lè, Jésù ò lè wá mọ́. Ẹ má tanra yín, ẹ má yẹ kó tán yín.
Kí ni ìdí tẹ́ fi sọ?
Ìdí tí ò fi lè wá mọ́ ni pé ẹni tí wọ́n ò pa, tó jẹ́ pé ó fọwọ́ rorí, ó sùn, ó kú ni, kò wá. Ẹni tó ẹ pa nípa àkà, ẹgún ní dágà lẹ́gbẹ̀ẹ́, ẹ dé igi ní oníṣòmọ lórí, ẹ tún mọ́wọ́, ẹ tún kan adúrú ṣò ìṣó bíi 10 ẹ kàn mọ́, ẹ tún wá ń retí kó tún padà wá bá yín ládùúgbò. Ẹ kú fún yín tó ó jìyà kú fún yín. Gbogbo ẹ̀yin tó jìyà kú fún, gbogbo ẹ̀yin lẹ́ ń ṣe two song four song yẹn, òun ò ṣe ẹ̀kan virgin lọ ló bá lọ. Ẹ wá tún ní kó padà wá, kí ló fẹ́ padà wá ṣe? Lórí ọmọ ẹ̀ ń ṣayé, ó ń bọ̀ wá padà wá. Ẹ máa tanra yín, ó wà ń gíyín ni o. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, kò wá mọ́ o, kò wá mọ́. Ẹ bá rẹ̀ ń tó jọ bí ó gbé dàda wá látọ̀hún kò ní sọ fún yín, kò wá mọ́ o.
Ó dáa, ẹ ṣé gan sà. Ẹ tí dá question mi tán.
Kí ni question tẹ̀ bí?
Pé báwo lẹ ṣe máa relax?
Àdọ́mà, mo máa ń ṣe fàájì tẹ́lẹ̀ gbọ̀n nísìn, mo fi bẹ́ẹ̀ bọ̀ tẹ́lẹ̀ máa ń ṣe fàájì. Fàájì mi ò dẹ̀ ju kí n wà pẹ̀lú àwọn tèmi. Bàbá rí Hennessy ká mú, bàbá dẹ̀ rí Casamigos ká fi sára níbi tó bá ti dà. A dẹ̀ ṣe tán, ká wọlé, ká lọ sùn.
Ká lọ sùn.
Èmi ò kí ń parọ́. Ẹ ah, kò ń mutí, mi ò mọ̀ ṣe o. Ní èmi ò ń parọ́ o. Ní máa àwọn tó mọ̀ mí mọ̀ mí, bá rí Hennessy, àgà kó lọ jẹ́ ẹ̀sọ́ tó bẹ́lẹ̀ lẹ́nu. Mo lọ rí Casamigos fi tó ti dà, kó lọ jẹ́ ìtọ́kù wa látòkè. Máa jókòó, máa fi sára. Bá dẹ̀ ṣe tán, kí n wọlé lọ sùn. Gbogbo yòókù mi kì í ṣe.
Ẹ kì í ṣe Ìtókò.
Mo ń ṣe mo ṣe ṣìnà.
Àwọn fine fine girls yẹn, ẹ ń ṣe ṣìnà.
Mo ṣe ṣìnà, mo mu gbó, mo mu sìgá. Bọ̀ fàájì mi náà nìyẹn. Ẹ tún lè béèrè ẹni kọ́kọ́ sí comment section.
Ó dá, wọ́n ní kẹ́kọ̀ọ́ sí comment section bóyá àwọn ẹ ti rí àwọn bá àwọn pàdé níbi táwọn ti ń ṣe àwọn nǹkan tán láwọn kì í ṣe, kẹ́ wá já ọ̀rọ̀ wọn.
Bá ń bẹ̀. wọ́n máa sọ fún
Wọ́n ní kẹ́ sọ fún wa ń bẹ̀. Ẹ ọkọ̀ Èkó, ẹ máa gbọ́ question mi o. Wọ́n ní tí èèyàn kan bá wá nísìnyìí, tó bá play conversation yìí, tó bá play recording kan, ọ̀rọ̀ tẹ́ ti sọ for the past 20 years nípa industry yìí, tó wá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, kí lẹ rò bóyá ó máa wà nínú voice note yẹn? Ẹ má ẹ ronú sí nǹkan tí mò ń sọ yìí dáadáa.
Kò sí ọ̀kan tó bá wà ń bẹ̀. Mi sọ̀rọ̀ industry láì darí. Iṣẹ́ rí yìí náà mo ṣe rí láti ilẹ̀ mi. Ẹ wọn ò bí ẹ́ ń lé olówó wá bọ́ta ká wà láì pọ̀. Àmì ni mò ń jagun fáwọn ọmọ mi, èmi nìkan ni àwọn ẹbí mi ń wò lójú. Ókè, èmi kí wọ́n bá ẹ ṣe wèrè ń ṣe. Nígbà tó ti bí nílé lówó, kò mọ̀ pé òun bọ̀ wá fèsì ẹ ni, kò mọ̀ pé òun máa jagun ni. Tó bá jagun, tó bá rówó náà, kò ń ṣe pé o ní luck, wọ́n sùn fún gbèsè ayé ẹ ni. Ìyẹ́ ò ní, bàbá ẹ̀ ò ní, wọ́n máa sáré àti níní. Èmi ti rí industry bẹ́ẹ̀ nígbà tí mo ti dé pé ogun mo wá jà.
Ogun ni ẹ wá.
Nítorí ẹ̀ kò sí kan tó lè gbé lọ́wọ́ mi pa industry. Máa sọ bí mo sọ yìí náà ni máa sọ. Mo kò sí kan tó fẹ́ ló bá jẹ́ pé torí industry.
Téèyàn máa fi dìyín mú lọ́wọ́ mú lọ́la tó máa sọ wípé Àmùdá ló sọ báyìí.
Kò sí. sí. Kò sí pé mo ti rí industry normal, mo ti rí nǹkan tó máa ṣe nígbà tí fẹ́ sọ̀rọ̀ dídó sí mo sọ bó dá àwọn kan ló wà níbi ọmọ sọ pé àyíyọ́ ni ọ̀ǹdó wọn industry ọ. Mo ṣàlàyé ẹ̀ fún yín bóyá máa ń ṣẹlẹ̀. Kò dẹ̀ ń ṣe industry nǹkan ló ti ń ṣẹlẹ̀. Ó ti yé yín, normal life ni. Ó dé tí mo mọ̀ ẹ́ pé o máa kó mi láṣẹ Fine girl ni ẹ́, o fẹ́ tó, ok, mo máa fún ẹ, màá fún ẹ ní kíní tèmi, wàá fi jẹ lọ, wàá ṣe tán, wàá wo pé à ọdún ní fine boy ń sìn, ọdún ló máa lò ló ń lọ dó. Fẹ́mi ní fine boy ń sìn, Fẹ́mi ló ń lọ dó. Èmi tí mo wá, mo ṣe wàhálà lásán ni. Industry wa dẹ̀kẹ̀rẹ̀, tó bá rí ẹ mọ́, rí ẹ mọ́ nìyẹn, ó bá tiẹ̀ lọ nìyẹn. Tó bá ẹni tó wá bá tó fẹ́ help ẹ, tọ́lọ́run bá ní kó jẹ́ èèyàn dáadáa, èèyàn tí ò rí ẹrù, ó lè ṣe fọ́lọ́run. Tó bá ní òun ò ṣe fọ́lọ́run, òun fẹ́ béèrè nǹkan, tó bá ti ní fílẹ̀, máa lọ kúrò ń bẹ̀, lọ wá lọ́bò míì. Dandan kọ́ ni kó dọ́dọ̀ tiẹ̀ yín wá ní kó máa lọ rojú ẹ̀ kiri kó fẹ́ dómi ni mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀. Tí ò bá rí industry, tó bá pàdé ẹ̀ ta pé káwọn dọ̀dọ̀ àwọn tó tí náà bá wọ̀ ẹ̀ ní dóra yín ni. Ètò pé ó di industry wà á ní ẹ ó fẹ́ dómi ni mo ṣe sá kúrò lọ́dọ̀ ẹ̀. Ṣé òkè?
Tí ò bá ṣe industry náà.
Gbọ́n certificate ẹ máa lọ sí NNPC, lọ ṣe epo ọ̀hún ní dùn ẹ̀ ń bẹ̀ rí o pè. Àbí kó òkè máa lọ sí kí ló kọ ẹ̀, oil company, lọ kó certificate ọ̀hún ní dùn ẹ̀ ń bẹ̀. Gbèdì pẹlẹbẹ ẹ gbọ́ ọmọ pẹ gbèdì pẹlẹbẹ kó gbọ́n pẹlẹbẹ kó lọ fi wáṣẹ́ kó tó rí mi àfẹ́ ẹ̀ bọ̀. Jẹ́kẹ́ni tó náà tó nídìí tọ́lá ń ṣe dáadáa kó lọ kó tó wá sí ọ̀sẹ̀ kan.
Ó ti ríṣẹ́.
Àgà tó bá tún ná pẹpẹ.
Tó ti wá fine.
Tó tún wá fún ẹ, tó ṣe dáadáa, wá yẹ̀yàn kan fún.
Inside life ni.
Bí láyé ṣe rí ni, normal thing ni. Kí ló dáhùn fine boy yìí, àwọn fine fine boy yẹn, wáyé tó ṣe sáré di star tí wọn kì í pẹ́ tó bá dé, wọ́n máa sáré di star, máa sáré rí wọn. Kò sí wọn tọ́rí lára wọn, fine ara wọn ní pé àmọ́ ẹ̀ fine. Àwọn obìnrin náà ló máa sáré dojú bù pé àwọn dẹ̀ like bọ̀bọ̀ yẹn. Kò tí ì ṣe, kò tí ì àtì ọkọ̀ tó special o, kò tí ì ṣe pé àtì yẹn fine o, bọ̀ ipò kọ́kọ́ ga, ó sì gbọ́lẹ̀, ó fine, ojú ti wà lára ẹ̀ gá dẹ̀ like bọ̀bọ̀ yẹn o.
Bọ̀ ṣó wá dà?
Ṣó dà táwọn náà like bọ̀bọ̀ yẹn láì tí ì àtì ara?
Ṣó dà bọ́ ṣe wá ń treat àwọn obìnrin tó jẹ́ wípé òkè o tó bá ti dá?
Ṣé nǹkan tí mo sọ yẹn, mo sọ pọ́n tìtì èèyàn?
No.
Àbẹ́yìn lẹ sọ sí mi lẹ́nu.
Rírà, mi kò sọ bẹ́ẹ̀, bọ̀ nǹkan tí mò ń try àti sọ ni wípé ṣé ó dáa bó ṣe ń rí, bó ṣe ń lọ yẹn náà bẹ́ẹ̀?
Nínú industry àbí ilé ayé?
Nínú industry àti nílé ayé, ṣó dáa bẹ́ẹ̀?
Nínú industry àbí ilé ayé?
Nínú industry.
Kò ọ̀ tìtì èèyàn kan bad nínú industry, normal life ni, nǹkan tó wà nínú ayé.
Ah,
tó bá jẹ́nu ayé lẹ fẹ́ sọ pé ṣé ó dá nílé ayé? Kò dá, kò dá nílé ayé. Tó tí ó bá ṣẹlẹ̀ nílé ayé, kò ní ṣẹlẹ̀ ní industry. Ẹ má pa ọmọ industry, ẹ má pa ọmọ industry. Tó bá ṣẹlẹ̀ nínú ayé, táwọn bàbá yẹn ò bá ti máa ṣe ọ̀ ní gbèdé industry.
Ok, kí wá ní ọ̀nà tó tọ́ nísìnyìí?
Ọ̀nà yé ni, ọ̀nà yé ni.
Kí ni ọ̀nà tó yẹ ká tọ̀? Ok, ọmọ kan fẹ́ wọ industry nísìnyí, àbí ọmọ àǹtí kan fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní banking hall nísìnyìí, tó dẹ̀ fine, tí wọ́n ga, tí wọ́n sígbọnlẹ̀, tó dẹ̀ ní gbogbo nǹkan tọ́lọ́run fi ń dá obìnrin pé, àmọ́ tó dẹ̀ jẹ́ wípé ó dẹ̀ ní kinní, ó lọ́pọlọ náà sà, àmọ́ ọ̀gá sọ wípé tí ò bá yẹ ti bí kò lè lọ síwájú.
Ọlọ́run ló ṣèkà fún wa.
Ọlọ́run ló ṣèkà fún wa.
Àwa méjèèjì lọ́lọ́ ṣèkà fún.
Lọ́nà wo?
Ìjọ tọ́lọ́run ti dá ọkùnrin, ó ti dá wàhálà mọ́, ti dá ṣòro mọ́, ó máa ṣiṣẹ́ dọjọ́ alẹ́ ẹ̀ ni, kò ní sinmi. Time tó yẹ kó sinmi tó tọ́mọ, ìgbà yẹn làwọn ọmọ máa mú ìyá lọ London pé àwọn ló lè tọ́mọ, daddy ò lè tọ́mọ. Ó máa wá kú daddy nìkan lé. Daddy tó ti ń ràn yàn ṣẹ́, àwọn àdé tó ń gbé nylon bag, àmọ́ sáré lọ ránjẹ́ ń sọdá bá ti ìyàwó ẹ ti wà London, dẹ̀ níyàwó mi ṣé tí wàhálà tọkùnrin fèsì títí láì, wàhálà tóbìnrin náà máa fèsì tóun náà máa fi dolówó nìyẹn. Wàhálà tó máa fèsì tó máa fi dolówó nìyẹn. Ẹ mọ bí tọ́lọ̀ ti ṣèkà fáwọn méjì, ó dá ọkùnrin pé ìwọ wàá ọ̀sùn, ó dá obìnrin tó fine wàá dùn ẹ̀.
So ẹni tí ó bá ti kọjú sí bẹ́ẹ̀ yẹn, obìnrin tó bá ti kọjú sí bẹ́ẹ̀ yẹn, tó bá ti wà ní kòríta báyìí, kí ni kó ṣe?
Ẹ wò yìí.
Ẹ orí.
Àwọn abẹ́rẹ́ sí ní bẹ́ẹ̀. Ìwúrí mi, jọ ṣàánú mi, fèmí sọ́dọ̀ aláàánú mi tí ò ní Dá mi láàmú fún nǹkan kan, tó kàn máa dédé rí mi bí ọmọ ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ ló máa bẹ̀. Ẹlẹ́dàá nìkan ló lè ṣàánú ẹ̀. Ẹlẹ́dàá nìkan ló lè ṣàánú ẹ̀. Tó máa sọ pé ọgbọ́n kan kò sọ́gbọ́n náà, ó máa padà lè yẹ ẹ̀, àmọ́ lọ ta gúgúrú ni. Bí ẹlẹ́dàá ẹ̀ nìkan ló máa bẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ bá ṣàánú ẹ̀, á kàn tì sáláàánú kan tí ó kà kankan kún. Tó náà bá tún wá mọṣẹ́ níṣẹ́, ìyá kan fi gbogbo nǹkan lẹ̀ fún ni, á dẹ̀ sọ́ déèyàn. Bó bá yẹn sọ yìí náà, kò ń ṣe gbogbo àwọn tó wà lókè lé ní lọ́rin lọ́dọ̀. Àwọn náà ń ṣàánú àwọn kan. Ẹ̀hún náà máa bẹ ẹlẹ́dàá ẹ̀ ni. Máa bẹ ẹlẹ́dàá ẹ̀ ni. Ọlọ́run ẹgbẹ́ ẹ̀ rásà tó fi pé Ọlọ́run ló ṣèkà fún wa.
Ọkọ̀ Àmúdá, Àmúdá.
Sẹ́yìn ẹ.
Ọkọ̀ Àmúdá, ẹ ṣé gan, I feel your energy, energy, energy ni, energy ni. Okay, but Àmúdá, okay, Àmúdá Èkó. Mo fẹ́ kẹ́ bú mi ẹ̀rẹ̀ tí bú mi lórí ètò lẹ́nu ti swear.
Àwọn tó máa bú yín máa bú yín.
Ewé.
Bá tẹ̀ ń forúkọ sílẹ̀ ń fi bọ̀dá Sámúdà.
Ẹ ṣáà máa bu èmi ní comment section, dákun.
Tẹ́ ń fi bọ̀dá Ṣèkó. Wọ́n máa bú yín, ìrántí máa mọ̀.
A ní last but not the least lórí ètò wa, versus la máa ń pè segment yìí. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ mọ̀ nípa wọn, bẹ́ẹ̀ ṣe love wọn sí, bẹ́ẹ̀ ṣe kó wọn jẹ sí, bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wọn kò sí, bẹ́ẹ̀ ṣe fẹ́ oríṣi àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká enter the place?
Bismillah.
Ok, ní ti abala àwọn obìnrin, ẹ jẹ́ ká Màlẹ́kà. Ok, ẹ jẹ́ ká mẹ́nu bà àǹtí Mide Martins àti àǹtí Bímbọ́ Adémọyè. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré lovely women méjèèjì yìí? Àǹtí Mide lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ nípa àǹtí Mide?
Ah, nǹkan tí mo rí nínú àwọn méjèèjì tẹ́ béèrè yẹn, mo rí wọn bíi ọkùnrin. Ọkùnrin làwọn méjèèjì. Ṣé gbogbo obìnrin tó bá ti mọṣẹ́ ń ṣe, ọkùnrin ni. Mide ò burú. Mide mọṣẹ́ ń ṣe ni. Aláì tàláì small be lie. Mide mọṣẹ́ ń ṣe ni. Mo ti bá àǹtí Mide iṣẹ́ dáadáa dáadáa dáadáa. Mo ò ní òbí á mo pàdé ẹ lórí iṣẹ́ tó jágbe mọ́yàn rí, àbí tó èpè tó máa ń ṣe ńlá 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 ní fíìmù yẹn, àbí kó ṣe lójú yàn rí. Tẹ bá tí Mide bá dé location yìí, eré pálùmọ́ kọ́ bá gbogbo yín ṣe pátápátá. Ó wá lè ṣe tán kó wá lọ dájókòó.
Ọmọ adájókòó.
Ẹ ó lè ṣe bóde bá ń ṣe pa tán, kó lọ dájókòó sínú mọ́tò kó máa tẹ fóònù. Ó lè ṣe bẹ́ẹ̀, ó normal. Yorùbá ní bí àjọsùnpọ̀ ó máa ń fa àrífín.
Sí Finish.
Ó ti yé bẹ́ẹ̀ wà yín sìn. Mo wá lénìí, mo tún wá lọ́la, mo tún wá lọ́túnla. Àwọn tí wọ́n ń wo ọ̀ní wò mí mọ́ pé àṣé bó ti gbé wá lánàá, wọ́n ti rí mi tán ni. Bí ayé ṣe gangan ni. Ó ti dé location, ó ti bá àwọn colleague ẹ, ó ti bá wọn ṣeré normal bí yẹ kó bá wọn ṣeré. Lọ dá jókòó ẹ̀, nítorí ibi tẹ bá ti ń ṣeré ká mo ti rí ẹ ti kẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa wá. Adilágbájá ló sọ̀rọ̀ yìí, tàbí ló sọ̀rọ̀ yìí. Iṣẹ́ ẹ bá kàn ẹ́, copy ẹ̀ kó lọ ṣiṣẹ́. Ọdún mi rí lára mi dé nìyẹn.
Ok, àǹtí Bímbọ́.
Ìjọ ni mo lọ bá wọn iṣẹ́ kan ní bọ́ sínú àwẹ̀, lọ bá àfíìsọwọ́ ọ̀rẹ́ mi nìyẹn, nígà mi ni. Ó kàn dàgbà lójú ni, ọ̀rẹ́ mi ni. Mo lọ bá iṣẹ́ tí mo wá lọ bá ṣe bọ́ sínú àwẹ̀, mo wá fẹ́ jẹun lé wọn, fẹ́ ṣe ni lẹ́yìn máa ń gbàwẹ̀, mo wá fẹ́ break lé wọn. Mo rí bí Mide ṣe ń ṣe pẹ̀lú ọkọ ẹ̀. Mo kàn ń sọ sọ́kàn mi pé pẹ̀lú orúkọ tọ́lọ́run fún gẹ́yì, pẹ̀lú ètò yẹn pé ó ní respect fọkọ ẹ̀ tó tó yìí. Bọ̀ púpọ̀ náà àwọn tó ń wò wá ń ta ẹ̀, wọ́n ń rí bẹ́ẹ̀. Wọ́n ń rí bẹ́ẹ̀. Bí irú èmi náà sì mo sọ lẹ́ẹ̀kan fún yín pé èèyàn báyìí ni mí, ẹ̀yin náà ò rí bẹ́ẹ̀.
Èmi ò rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ṣe convince wa.
Ọ̀yàn máa sọ fún yín comment section. Ó máa mọṣẹ́ ń ṣe ni. Nígbà tó pè mí kí wá pariwo, tí mo wá ń dákẹ́.
Ò mọṣẹ́ ẹ̀ nìyẹn.
Ọ̀ ní pè mí lọ́la. Nígbà tí mo yáwé, mo lè bọ́ sí títì kí n máa pariwo náà. Gbà tí mò ń bọ̀ sí mọ́tò kan yìí tí mọ́tò kó èpè kan yìí tí mọ́tò mi náà tó yà wá bá mi tó wọ́ ọgbọ́ ẹ̀gbẹ́ mi. Mo bọ́lẹ̀, Òun náà bọ́lẹ̀, àwọn èèyàn bọ́lẹ̀, ó ti pẹ́ Èkó, Èkó, Èkó. Mo pé ah, nínú ibẹ̀ yẹn kí wá dé yá nìṣó pé mẹkáníìkì ẹ lójú àwọn ẹ̀tọ́ dúró orí ẹ̀wọ̀ ni máa jì. Mo dẹ̀ ní kó máa lọ, mo dẹ̀ wọnú mọ́tò mi. Tó bá jẹ́nu fíìmù, màá ní kó máa lọ.
Àlàyé.
Ṣé ti gbé fíìmù yàtọ̀ sí reality?
Bẹ́ẹ̀ni.
Mi ò rí mi yàtọ̀ pé à close púpọ̀, mi rí kankan nípa mi dé tí ò dá lẹ́nu pàtàkì wa. Bímbọ́ dẹ́kẹ̀rẹ́, mo ò lè sọ mọ́ṣẹ́ nípa ẹ̀. Ẹ mọ̀ pé kò súnmọ́ bíbá ẹ̀ púpọ̀, English súnmọ́ púpọ̀. Bọ̀ lẹ́nu gbogbo gbàtàjọ ṣe láyé, Bímbọ́ dá sí mi gan-an. Bímbọ́ nìkan mo rí inú àwọn obìnrin yẹn tó máa ń pè mí, "Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ níṣẹ́ pẹ̀lú mi." Jùdẹ̀ ní fún mi lówó kékeré, aláìtàlá ní fún mi lówó kékeré. A pàdé níṣẹ́ sinimá kan tí Fẹ́mi Adébáyọ̀ ń ṣe láàsì, èmi náà wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀. Àmú kan kí ni pé Bímbọ́ tó jọ́ mẹ́ta, ó ti pè mí tipẹ́, "Bọ̀dá mi, máa wọ̀ ọ́, máa pín lẹ́yìn jọ́ mẹ́ta yìí. Ibi nọ́mbà yẹn lẹ́ ń lò." Gbàtí máa wo fóònù mi, ó ti ní send account number mi. Aláìtàláì small be like tí bá purọ́ ọmọ ẹlẹ́dẹ̀ àbí mo fi pọ́nlé Ọlọ́run, mo filẹ̀ fún ẹ, èrè mo fi orúkọ ẹ parọ́, ìyá tó bá tọ̀ kò fi jẹ mí láti mo parọ́ mọ́. Gbàtí máa wo message mi, ó ti ní send account number mi. Ó dẹ̀ fún mi lówó láì gbé láì fà. Ṣé tó bá pè mí lọ́la gbọ́dọ̀ láàmì ẹ̀jọ̀ níbo lẹ wà, ẹ̀jọ̀ sábà bá mi ṣe kínní. Ẹni tó ní tibi tí mò ń ṣe lọ́wọ́ yẹn, ẹ̀bẹ̀ ló máa jẹ́ o. Ẹjọ́ bí ẹ kí n parọ́ mọ́lé ọjàlẹ̀kùn mi, ẹ sáré lọ yọjú sí, sáré lọ dá lóhùn.
Wọ́n ti dá mi síwájú.
Àwọn tí ò dánú obìnrin wa wá dáhùn lẹ dá ọkọ máa sọ bá ṣe rí ni o. Ǹjẹ́ ẹni ọkọ ò ní ẹnì kankan o. Tó bá yẹ pé parọ́ mọ́ ẹ, àwọ̀ fún ẹ máa mọ̀ pé parọ́ mọ́ ẹ. Bá dáhùn pé tòótọ́ ló sọ, àwọn mọ̀ fún ẹ pé tòótọ́ ló sọ, bí iye rí nìyẹn tòótọ́, àmọ́ àwọn tí ò dánú wọn. Bí ayé náà ṣẹ̀dẹ̀ rí nìyẹn, àwọn kan ò dánlé ayé, àwọn kan dánlé ayé. Industry náà dẹ̀kẹ̀rẹ̀ ayé ni, gbogbo wa ò lè dà. Gbogbo wa ò lè dà. Tí wọ́n ò bá, tí ò bá sí wọ́n nìkan la máa pè é. Tí ó bá sọ fún ẹ pé Ọlọ́run wà, á ní mọ̀ nǹkan tó ń pè lè ṣù. Èèyàn kan la máa ní òpó ń ṣe wà. Bọ̀ kó lè pín lọ́ ṣe fún wa lọ́lọ́run, lọ́ ṣe fún ọ fún wa méjèèjì ni.
Ó dáa, bọ̀dá Àmùdá àbí Àmùdá, ẹ jẹ́ ká.
Ẹ̀yin tí mẹ́kẹ́ tẹ́ pé yẹ ẹ̀ mọ̀ pé ẹ̀yin mọ̀ pé ó sọrí jù yín lọ.
Ní ti abala àwọn obìnrin, àwọn ọkùnrin, ẹnì kan ti kó sí mi lẹ́nu. Ẹ jẹ́ ká mẹ́nu bà Ọkọ Fẹ́mi Adébáyọ̀ àti bọ̀dá bàbá bẹ̀ta Lateef Adédìméjì. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrékùnrin yìí? Uncle Fẹ́mi lálákọ̀ọ́kọ́, kí lẹ lè
Jẹ́ kọ́kọ́ lọ ẹ lásán, ẹ kàn ró fúnra yín pé ẹ kàn ró fúnra yín kémi tó débi, ẹ kàn ró fúnra yín pé ẹ ti rí èèyàn kan tẹ́ ti pè rí tó ti sọ pé Fẹ́mi ṣe báyìí rí?
So far, no.
Kí wàá lẹ expect lẹ́nu mi?
Èmi ò mọ ẹ kàn sọ gbé.
Ká tí wàá yọ̀ yẹn kú, ẹni tẹ́ dá ọkọ yẹn, ó dàgbẹ́ mọ̀mọ́ dá ọkọ ẹ̀ ni.
Kí ló dé?
Nítorí pé mọ̀ pé mayor mi ni.
Okay, ẹ belong to association àwọn ni head. Okay.
AFMEC member ni mí, mayor mi ni. Kí wàá lẹ expect kí n sọ? Tí bá tí wàá yọ ti mayor kú o, pé mo fẹ́ qualify èèyàn, ah, tí ó bá sí pọ́lọ́n ló ní 100 ni, n bá ní máa fún Fẹ́mi 100.
Tó tó yẹn ni.
Bọ̀ nítorí pọ́lọ́n ló ní 100, àdègbọ́dọ̀ fi òyìn wọ́ lọ́n, máa fún Fẹ́mi ní 99.99. Ẹ máa ṣí lọ́dọ̀ yín lọ.
Wow, kí nìdí? Kí ló ń ṣe? Kí lè báwo ìyàwó ló ń kọ sí yín tẹ́ fi fún wọn gbogbo mark tán ń lọ báyìí?
Nǹkan tí ẹ mọ̀ pé life ó máa kọjú sí èèyàn kó máa kẹ́yìn sí èèyàn.
Of course.
Pé kọjú sí èmi mo yẹ sọ yẹn. Tí bá ní máa sọ àwọn nǹkan tó ṣe, àwọn èèyàn kan máa sọ ẹgbẹ́ ọ̀rọ̀ tó gbó jẹ́ mayor ẹ̀ ni. Nǹkan tó máa sọ ń bẹ́ẹ̀ nìyẹn. Ẹ kàn já pa pé bí tó kọjú sí fún èèyàn, ó kẹ́yìn síbi kan. Bí tó kọjú sí èmi ni mo sọ yẹn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Torí tí bá pọ́n lé jù, mi kankan máa padà jẹ̀bi lẹ́nu àwọn fans wa pé kí ló lè tó yẹn, ṣé Ọlọ́run ni tó ẹ̀ mo ṣe ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lateef, ọ̀rẹ́ mi Lateef, Àjọ wà ní Lateef náà tẹ̀ ń dá ọkọ yẹn náà. Ẹ ti sọ, ẹ kàn rò fúnra yín wípé ṣé èèyàn kan ti jókòó rí abẹ́ ti rí tó sọ̀rọ̀ ẹ̀ rí láì dá?
Yeah, àti rí kan rí gbà kan rí, but not lórí ètò wa ṣá. Èèyàn kan ti sọ kọ́kọ́ nígbà kan rí nígbà kan.
Ẹni tó sọ ń gbà yẹn Obìnrin ni.
fún wa.
Kí lẹ respect? Lateef lájọ tèmi ti mọ̀ Lateef, mi ní òpó ṣe anything tó jẹ́ nǹkan tí ò dá lójú mi rí bá ìjọ wà tó. Lateef wà nínú àwọn tó máa ń encourage àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ó dàbí kẹ́ béèrè Ibrahim Chatta. Bẹ́ẹ̀ ni Lateef ṣe rí. Ó máa ń encourage pé you can do it, ṣáà ti ní ọkàn kan, má ṣàbòsí, lè máa bẹ lọ́hùn. Lateef wà rẹ̀ tó yẹ pé tó bá mọ̀, tó bá sọ pé o lè jókòó àdúrà, ó ní àwọn àdúrà tó máa ní pè mí ní time báyìí, wọ́n fún ẹ ládùúrà ẹ, wọ́n send àwọn àdúrà kan sí ẹ, máa ṣe. Lateef wà nínú àwọn tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n àwọn tẹ̀bí lọ́mìí ń ṣàwọn àti pé nínú àwọn ọkùnrin wa, mi ò rí ọkùnrin kan tí máa sọ pé èèyàn ìwà ẹ̀rí bákan nínú àwọn ọkùnrin wa, bọ̀ nínú àwọn obìnrin wa mo ní bọ́ Ọlọ́run ò jẹ́ kẹ́ béèrè. Orí ètò mi tọ́lọ́ bá ti ń jẹ́ kó béèrè ni màá ti sọ.
Tí n bá wá lọ béèrè?
Ẹ lè béèrè. Ẹ̀yin ti béèrè.
Ta ni? Ta lẹni náà?
Ẹ̀yin ti béèrè, ẹ tẹ́ máa béèrè.
Ta lẹni náà tó rọ́dà pé ẹni yẹn ti ṣẹ̀yìn sí tẹ́lẹ̀, ẹ wá fẹ́
Èèyàn kì í ṣe èmi, ẹ mú mi.
Kí n mú mi, kò sómi, ẹ̀yin lẹ́lómi lẹ́gbẹ̀ẹ́, àbí kí n gba yín mú mi tẹ́ ẹ̀ mọ́ gbé?
Ẹ jẹ́ kó bá yín bu omi.
Kí wọ́n bá mi mú kọ́kọ́ mi.
Kọ́kọ́ yín lè
Àmùdá. Ó yá, jẹ́ kí n guess, ṣé mo lè guess?
Ẹ má sọ̀sọ̀kúsọ o, ẹ má guess o, ẹ má guess o.
Mo sọ pé tí bá guess, mo máa guess right.
Ẹ lè guess right láéláé tó kéèyàn kan ò ṣẹ̀ mí.
It's okay, ó yá, ẹ̀yin tèmi, Àmùdá, ẹ wá ibi káwọn ará lé, it's a wrap, we are going o, kámẹ́rà yín nìyẹn.
Ẹ̀yin ará ilé. Ẹ ṣe o, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo gbà wá. Táwa bá ń ṣe tẹ́ ẹ bá wò, ṣáwa àtàwọn ẹbí wa la fẹ́ wò.
Àbí o.
Wọ́n ń pa ń ṣe, ẹ̀ ń wò, ẹ̀ ń encourage wa.
African
Òun nínú wa ṣe ń dùn, inú yín ò ní bàjẹ́ láéláé.
Àmì o.
Ayọ̀ yín ò ní dìbàjẹ́ láéláé.
Àmì o.
Ẹ ogun à mi ò ní data ni mo ṣe wọ́n lóun ò ní gbé báyìí.
Àmì.
Ogun burúkú àrùn ni o, pé mo ní data lórí fún àrùn burúkú ni o, Ọlọ́run ò ní gbé báyìí o.
Àmì o.
Kò sí nǹkan kan nínú ayé yìí, data is life o.
Bẹ́ẹ̀ni.
Kan tó máa ń mú yín tẹ̀ fi ní data, Ọlọ́run ò ní gbé báyìí láyé. Òṣì tó máa ń mú tẹ̀ fi, Ọlọ́run ò ní gbé báyìí láyé. Má ṣe ṣe tẹ̀ ń wo yìí, inú àwa ń dùn, inú ọmọ máa dùn.
Àmì.
Ẹ ṣe àtúntì ṣe eléyìí náà.
Kọ́ máa wo African List.
Africa Àtúntì ṣe eléyìí náà, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa wò ẹ Africa Africa A-list, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò, ẹ máa wò ó lọ, ẹ máa wò, ẹ máa lọ síbẹ̀ ní YouTube, ẹ subscribe síbẹ̀, ẹ tan notification yín.
A-list. A-list.
Africa A-list, gbogbo ìgbà tó bá ti ń gbé nǹkan wá fún yín, nǹkan tó dáa ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Tí ó bá dà wá náà ní wá síbẹ̀. Èyí tí mo tún sọ lé ní ìtuntun tún ni o. Ẹkún mọ̀ pé mo ò ní disappoint yẹn, tún máa gbọ́ yín, máa dùn náà ní dùnú yín ní ìdùnnú mi. Ẹ ṣé gan.
Ó dà, bọ̀dá Àmùdá bí Àmùdá, ó yá, ẹ wá lọ kọ́ mi ní ẹ̀ṣẹ́. Mo fẹ́ kẹ́ṣẹ̀ fún self defence. Ẹ̀yin tèmi, we'll see you. Thank you so much for watching. See you guys. Bye for now. I want to learn boxing. Ó yá, báwo ni màá ṣe ṣọwọ́ yẹn?
Bye for now.
Ṣé báyìí?
Ẹ bẹ́ẹ̀ ṣé ẹ náà.
Báyìí ni àbí?
Ẹ ṣe.
Ẹ màá ṣe báyìí.
Ẹ fẹ́ kan guide, ẹ mọ ẹ̀kan síta.
Ok, màá wá ṣe báyìí.
Bars.
Ẹ ṣe kọ́sà.
Bọ ẹlẹ́ṣẹ̀ ní wàhálà kan.
Ẹ kí ni wàhálà wọn?
Bẹ́ẹ̀ ti ṣe rí àyè sí yẹn, ó máa gùn yín. Tó bá lọ jẹ́ pé bí ajọ́ tí boyfriend yín bá yín ṣe ẹ tó lọ gùn yín, gbàs, ẹ fọ́ boyfriend yín lẹ́nu, kò ní gbàgbé mọ́.
Yé pa.
Ó better kẹ́ má kẹ́sẹ̀.
It's okay. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, inú mi dùn láti rí.
Ẹ ṣé gan. Thank you so much for coming.
Ẹ ṣé.
Let the story swing.
Ọmọlá.
African ladies, African ladies, the voice of Africa. African ladies, hey, African ladies, hey, African ladies. Tell your untold story. African ladies, hey, from the first dream to the hardest mile, from the pain they heal to the reason they smile. Every Saturday, we gather.